Ní ọ̀nà àjò mi, bí ilẹ̀ bá ṣú, tí òkúta sì jẹ́ ìrọ̀rí mi, síbẹ̀ nínú àlá mi, n ó súnmọ́ Ọlọ́run, n ó súnmọ́ ọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, ìpilẹ̀ṣẹ̀ ohun gbogbo, àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan, ọba tó ń fi àánú rẹ̀ gbà wá, tó ń fi àánú rẹ̀ ràn wá lọ́wọ́, ọba tó fi àánú rẹ̀ pa wá mọ́, tó fi àánú rẹ̀ dá wá sí, tí a tún fi wá sórí àkọ́tún ètò Ohùn Àwọn Kérúbù ní àṣálẹ́ òní. Nítorí wípé báwa bá láwa fẹ́ wá, tí Ọlọ́run bá gbà wá láyè, kí ni wá, kí la mọ̀, kí la lè ṣe? Ṣùgbọ́n a ṣáà rí àánú gbà níwájú ìtẹ́, àánú ìṣá ní gbogbo ìgbà níwájú Ọlọ́run alààyè. Pẹ̀lú ọ̀rọ̀ yìí náà, mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí onílé, mo kí àlejò káàbọ̀ sórí ètò tòní ní àṣálẹ́ yìí, níbi tí a ó tún tún yànnàná ọ̀rọ̀ mìíràn tí Ọlọ́run yóò tún gbé wa dìde, tí Ọlọ́run yóò tún là wá lọ́yẹ̀, tí Ọlọ́run yóò tún tọ́ wa sọ́nà, tí Ọlọ́run yóò tún ṣamọ̀nà wa, tí Ọlọ́run yóò tún ṣí wa níyè látẹnu ikọ̀ àti ìríjú rẹ̀ tí ó ti pèsè sílẹ̀ fún wa. Nítorí wípé n téèyàn bá mọ̀, ó ṣàgbàyàn, ṣùgbọ́n àánú rẹ̀ ló ṣàǹfi gbogbo wa pẹ̀lú wa. Mo kí káàbọ̀ lónìí. Evangelist Michael Adébọ̀wálé Adéoyè lórúkọ tèmi, ọmọ babaládùúrà ní Kọ̀tún, bàbá ìjọ lórí rédíò, ohun ẹni tí ń kígbe ní ìjọ ayé, ẹ tún ọ̀nà Olúwa ṣe. Pẹ̀lú agbára ńlá tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, mo tún kí ń káàbọ̀ sórí ètò tòní. Lórúkọ Jésù, ìdáǹdè àti ìṣíníyè tí ètò tòní yóò mú wá yóò bá ayé yín ní orúkọ Jésù Olùgbàlà. Fún ẹ̀yin tẹ́ fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ darapọ̀ mọ́ wa lórí péèjì wa, Ohùn Àwọn Kérúbù Concept. Ẹ share, kẹ́ like, ẹ comment, kẹ́ follow gbogbo àwọn tó dára, ẹ ṣe sí péèjì yẹn. Lórúkọ Jésù, Ọlọ́run alààyè yóò jùmọ̀ máa ràn wá lọ́wọ́, a ó sì túbọ̀ máa rí àánú gbà. Ọ̀rọ̀ mìíràn èyí tó mi ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ tìtì, tó mi ìjọ Kérúbù àti Séráfù tìtì, òun la fẹ́ gbéyẹ̀wò lónìí. Orí òkè májẹ̀mú, orí òkè májẹ̀mú, èyí tí olóyìnbó pè ní Covenant Mount. Orí òkè májẹ̀mú òun ni Covenant Mount. Kí ni orí òkè? Kí ni orí òkè májẹ̀mú? Ìyàtọ̀ wo ló wà láàrin orí òkè àti orí òkè májẹ̀mú? Orí ẹ̀yà orí òkè wo ló wà? Àwọn nǹkan tí a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí nìyẹn. Bàbá wa nínú Olúwa tí Ọlọ́run tún pèsè sílẹ̀ fún wa ní àṣálẹ́ yìí láti kẹ́kọ̀ọ́ lẹ́sẹ̀ Jésù láti ẹnu wọn. Àwọn ni babaládùúrà ìjọ Progressive International C&S Church, Àgọ́ Ìtùnú Aládùúrà, tó wà ní Alágbádá bus stop, Ìjẹ̀gùn, Ìkọ̀tún, Lagos State. Bàbá wa nínú Olúwa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, His Grace Most Reverend Dr. Stephen Adébọ̀wálé Oyèyẹmí Adéoyè JP, àwọn ni àlejò ọ̀rọ̀ wa. Káàbọ̀ sórí ètò lónìí.
Ẹ ṣeun olóòtú, ẹ kú iṣẹ́ mi.
Yes sir.
Olúwa yóò máa ràn yín lọ́wọ́.
Àmín. Ìjọ Ọlọ́run àlàyé ńkọ́?
Àlàáfíà ni àwa.
Àti ìdílé ń bẹ?
Àlàáfíà ní ilé wa.
Bàbá wa, ká tó bẹ̀rẹ̀ ohunkóhun, ẹ ṣíwájú àánú àdúrà ìbẹ̀rẹ̀.
Ọlọ́run tó pọ̀ nípa àti ní àánú, Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, Ọlọ́run àgbáyé, ògo ni forúkọ mímọ́ yín.
Hallelujah.
Fún oore ọ̀fẹ́ àkókò yìí, wákàtí àti ìṣẹ́jú yìí, ẹ gba ọpẹ́ àti ìyìn wa.
Àmín.
Ògo ni forúkọ mímọ́ yín fún ìgbékalẹ̀ Ohùn Àwọn Kérúbù Concept àti fún ìtẹ̀síwájú ìdẹ́rùn wọn lọ́dẹ, gba ọpẹ́ wa.
Àmín.
Ògo ni forúkọ mímọ́ yín fún ètò yìí tí ó ń tẹ̀síwájú láti ìgbà dé ìgbà. Olúwa gba ìyìn wa.
Àmín.
Bàbá olórí ọ̀fẹ́ jùlọ, ní àkókò yìí, a tún lọ nínú ètò mìíràn, Olúwa wa darapọ̀ mọ́ wa.
Àmín.
Ṣe Alpha àti Omega wa, wá ràn wá lọ́wọ́.
Àmín. Àmín.
A jẹ́ iye tó nǹka jẹ́ ní ẹ̀mí wọn, ó yẹ wá kún wa.
Àmín.
Bàbá, ní wákàtí ọ̀wọ̀ yìí, jẹ́ alága láàrin wa.
Àmín.
Ẹ̀mí mọ́ darí ohun gbogbo.
Àmín.
Kí ohun gbogbo tá ó ṣe lónìí kó sèso ìbùkún àti ayọ̀, kó tàn ìmọ́lẹ̀ sọ́kàn wa.
Àmín. Àmín.
Kí ìbùkún jẹ́ tiwa.
Àmín.
Kí ògo jẹ́ tiyín.
Àmín.
Nítorí tá a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Orí òkè májẹ̀mú, Covenant Mount, ní kókó ọ̀rọ̀ tí a tún fẹ́ gbéyẹ̀wò ní àṣálẹ́ òní látẹnu bàbá wa tí wọ́n jẹ́ bàbá ládùúrà ìjọ Progressive International C&S Church, Àgọ́ Ìtùnú Aládùúrà, tó wà ní Alágbádá bus stop ní Ìjẹ̀gùn ní Ìkọ̀tún ní ìpínlẹ̀ Èkó níyìn. Bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ lẹ́ẹ̀kan sí, His Grace Most Reverend Dr. Stephen Adébọ̀wálé Oyèyẹmí Adéoyè JP, àwọn ní àlejò wa. 08165537283 ní nọ́mbà tí ẹ ní àǹfààní láti pèsè. Nọ́mbà tí ẹ ń wò kétékété yẹn, òun ni ẹ ní àǹfààní láti pèsè. Bàbá wa, káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Orí òkè májẹ̀mú, kí ni orí òkè túmọ̀ sí gan-an? Ẹ jẹ́ ká kọ́kọ́ wò bẹ́ẹ̀ náà. Kí ni orí òkè túmọ̀ sí gan-an?
Okay. Ohun tí à ń pè ní orí òkè, literally, ẹ jẹ́ ká tún mọ̀ ẹ́ sí ìgbà tí pé yíya ara ẹni sọ́tọ̀ kúrò láàárín àwùjọ kan tàbí òmíràn fún ìdí pàtàkì kan láti lè ní ìdí ẹ̀ ìdojúkọ dáradára, láti lè concentrate lórí ohun kan tàbí òmíràn tí a fẹ́ ṣe. Ó lè jẹ́ physically, ó dẹ̀ lè jẹ́ spiritually.
Spiritually.
Ṣùgbọ́n nǹkan tá à ń pè lórí òkè ni yíya ara ẹni sọ́tọ̀ kúrò ní àyè kan sí àyè mìíràn láti lè ní àǹfààní kó má bàa sí ìyapa ọkàn, diversion of mind, concentration on what somebody wants to do. Now, ẹgbẹ́ wa tí Ọlọ́run fẹ́ bá Mósè sọ̀rọ̀, ó ní kó gòkè wá láti ọba ń pàdé ní Sinai. Orí òkè kan nìyẹn. Nínú ìwé Revelation, Jòhánù sọ pé mo sì gbọ́ nǹkan tó wí pé, "Gòkè wá ìhín, èmi ó sì fi ohun tí ó wù ní ẹ̀yìn ọ̀la hàn ọ́." Now, gòkè wá ìhín, that means separate, leave the people, be with me so that we can have discussion. Tẹ́ bá dẹ̀ wo ìgbà tí Jésù Olùgbàlà tó kúrò, tó kọjá lọ, tó agbàsókè, ó ní káwọn ọmọ ẹ̀yìn lọ dúró dè wọ́n ní Jerusalem títí wọ́n fi fi agbára wọ̀ wọ́n. Bíbélì sọ fún wọn pé wọ́n lọ sí yàrá òkè. Wọ́n lọ sí yàrá òkè. Ó túmọ̀ sí pé they left everything sísàlẹ̀.
Sísàlẹ̀.
Àwọn wà above. Wọ́n lọ wà above, wọ́n kúrò, wọ́n yàrá wọn sọ́tọ̀. So in like manner náà ni ohun tó ti pè ní orí òkè, yíya ara ẹni sọ́tọ̀, simply mean yíya ara ẹni sọ́tọ̀ kúrò láàárín àwùjọ ọ̀pọ̀ kí a lè dá wà láti ní ìdojúkọ tàbí láti ní ìpa ìmọ̀ kan sọ́nà kan láti lè ṣe nǹkan kan tàbí òmíràn, pàápàá in the spiritual one, láti bá Ọlọ́run sọ̀rọ̀ àbí láti ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run.
Sọ̀rọ̀. Orí òkè àti orí òkè májẹ̀mú, ìyàtọ̀ wo ló wà láàrin wọn, àbí ṣé bákan náà ní ká pè méjèèjì?
A lè sọ pé orí òkè, ṣùgbọ́n nísìnyí a bá sọ pé orí òkè májẹ̀mú, orí òkè májẹ̀mú dúró, bó tilẹ̀ pé lónìí wọ́n ti ń da gbogbo ẹ̀ pọ̀. Orí òkè ẹ̀mí ọ̀tọ̀.
Orí òkè ẹ̀mí ọ̀tọ̀.
Ẹ̀ wọ́n ní lágbájá wà lórí òkè, ó wà lórí òkè, orí òkè, àwa là ń pè lórí òkè. Pé ó rìnrìn àjò ẹ̀mí. Àlàyé tí mo dẹ̀ ṣe bẹ̀ yẹn ni wípé ẹni tó rìnrìn àjò ẹ̀mí ó yàtọ̀ sí ẹni tí ó lọ sórí òkè. Ẹni tó rìnrìn àjò ẹ̀mí, ohun tó máa ṣẹlẹ̀ ni pé kì í ṣe ohun tí èèyàn dìde ń sọ pé mo fẹ́ lọ sí ìrìn àjò ẹ̀mí.
Kì í ṣe ohun tí èèyàn kàn déédéé pinnu pé òun fẹ́ lọ.
No. It is the spirit of God that will take possession of such person. Ẹ má bí pé mo fi grammar
Kò sí ìtẹ́ sọ tí ìtẹ́ àgbọ̀.
Ẹ̀mí Ọlọ́run ló máa gbé ẹni yẹn wọ̀ láti mú lọ. A rí àpẹẹrẹ ní àìmọye ẹsẹ̀ Ọlọ́run nínú ìwé Ezekiel, gbogbo àwa bá pàdé dáadáa ní ẹ̀mí sì gbé mi sókè ní ọjọ́ Olúwa. Ẹ̀mí sì yẹn pé suddenly, unexpectedly, the spirit will take over such person. So kò ní time, kò ń sọ fún yàn pé òun ti ń bọ̀. You see, it will take possession. It's like àwọn olóyìnbó ń pè é ní state of hallucination or something like that. Nǹkan kan pé and or let me put it this way, ní ọ̀nà tó kiri wáyé wíwá tí yẹn kàn jókòó tó rún kàn ra mú lọ, and the next thing, ó dẹ̀ bá rẹ̀ nínú àlá. It's just something like wọ́n fi ṣe àpẹẹrẹ ni. So bẹ́ẹ̀ náà ẹgbẹ́ gbogbo amọ̀gbàtà bọ́ sórí bẹ́ẹ̀dì, kò sẹ́ni tó sọ pé iye ìṣẹ́jú báyìí gangan ni mo sùn.
ní máa dìde Bẹ́ẹ̀ni.
Ẹ lè sọ pé, "Ah, mo wọ yàrá lánàá ní aago 6 ni mo ti wọlé sùn," but kò sẹ́ni tó sọ pé iye ìṣẹ́jú báyìí gangan lòórùn pa òun ní ojúdé. Bẹ́ẹ̀ gangan ni ti ẹ̀mí, ló jẹ́ pé ẹ̀mí yẹn ló máa mú lọ. So a lè mú lọ sáwọn ibì kan láti lọ fi àwọn nǹkan kan gẹ́gẹ́ bí wọ́n ti wà ní òwe pé èmi yóò sì fi ohun tí ó wù lẹ́yìn ọ̀la hàn ẹ́. For many reasons, for many purpose ni èèyàn ṣe ń lọ nínú ẹ̀mí, ìrìn àjò ẹ̀mí. Tó bá dẹ̀ ti ṣe, tá bá dẹ̀ ti fún nǹkan tá fẹ́ lò fún tán, a tún release ẹ̀, a dá padà, a tún gain consciousness ẹ̀. Irú èèyàn bẹ́ẹ̀ rí pé kò ní lè ní gbogbo àkókò tó lò yẹn. Ṣùgbọ́n ní ìrìn àjò tá ti pinnu, bóyá nípa àṣẹ Olúwa, wípé nítorí ìpè àti nítorí kan báyìí báyìí báyìí, it was an agreement between me and you pé ní gbogbo àkókò báyìí lóṣooṣù o, Máa bá mi pàdé ní ọdọọdún o, máa bá mi pàdé lọ́sẹ̀ẹ̀sẹ̀. It can be monthly, it can be yearly, nǹkan ó lè jẹ́ agreement or àṣẹ láti ọ̀dọ̀ Ọlọ́run pé gẹ́gẹ́ bí ikọ̀ mi, máa bá mi pàdé ńgbà báyìí, àmúfẹ́ kájọ máa pàdé ńgbà báyìí báyìí báyìí. Tẹ́ bá wo Mósè, ọlọ́ni wá bá mi ní Sinai, ó yẹ lọ. Ìgbà tó padà dé, tó ní tó ṣe àwọn àṣìṣe nípa fífọ́ wàhálà pẹ̀lú ìbínú, Ọlọ́run tó máa padà bọ̀.
mọ́lẹ̀
Ó ti lọ lọ another 40 days tó fi lọ kọ́ òfin 10 míì. So ìyẹn ń sìn physical one nìyẹn. Orí ìrìn àjò, fẹsẹ̀ ìrìn àjò lọ mọ́kè, ó ṣe gbogbo ẹ̀. Àwọn tó bá ti dé ibẹ̀ yẹn rí wa mọ bó ṣe rí pé kì í ṣe Àtàrí àjànàkú ni.
Ìrìnàjò kékeré. Kì í ṣe ẹrù ọmọdé.
Iṣẹ́ ọmọdé. But I give credit fún Mósè pé iṣẹ́ ńlá ló ṣe. Now, tàbí kéèyàn wò pé fún ìdí báyìí tàbí ìdí báyìí, mo bá Ọlọ́run dá májẹ̀mú pé ní gbogbo ìgbà màá máa bá pàdé. Bóyá láti Ìyẹn náà ṣe wà lábẹ́ májẹ̀mú.
Ìyẹn sì wà lábẹ́ májẹ̀mú.
Àìdá Ọlọ́run pa láṣẹ ní gbogbo ìgbà báyìí, máa bá mi pàdé, mo láwọn nǹkan tí fẹ́ máa bá ẹ sọ. Ọ̀kẹ́mi náà, tàbí kéèyàn sọ wípé ní gbogbo ìgbà báyìí mo fẹ́ máa bá Ọlọ́run pàdé láti lọ renew agbára tàbí láti lọ tún ní àwọn ẹ̀bẹ̀ kan tí fẹ́ gbé lọ síwájú Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn ní orí òkè májẹ̀mú.
Kọlọ́run kó túbọ̀ ràn wá lọ́wọ́. Májẹ̀mú tó wà nínú orí òkè yẹn, májẹ̀mú tó wà nínú orí òkè tìbí tó yàtọ̀ sí orí òkè ẹ̀mí yẹn, ipa wo ló ń kó nínú ayé àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ń gun orí òkè? Ipa pàtàkì wo ló ń kó nínú ayé wọn, ìyẹn májẹ̀mú tó wà nínú orí òkè yẹn?
Well, nǹkan tí mo ti sọ lẹ́ẹ̀kan náà wípé ó dìpẹ́ lórí ọ̀nà tó gbà wá. Kì í ṣe pé tó pé lágbájá ń gùn, èmi náà ń gùn. Ọ̀nà méjì náà ni nínú pé pé Ọlọ́run ló pa láṣẹ, torí pé gẹ́gẹ́ bí a ṣe polúkúlùkù la fún ní àwọn ìlànà tó gbọ́dọ̀ tọ̀. Ìpè pọ̀, ṣùgbọ́n ọ̀nà tá a gbà pé olúkúlùkù àti ìlànà tá a fi lé olúkúlùkù lọ́wọ́ ó wà ń bẹ̀ sí bóyá má bá mi pàdé, ó ṣe for a purpose ló máa jẹ́. Bóyá lọ́dọọdún, ok, fún àpẹẹrẹ, àárẹ̀ àwọn ẹ̀kọ́ Ọlọ́run kan tẹ́ pé lọ́dọọdún tó máa ti lọ nínú ìrìn àjò yẹn, wọ́n á dé, Ọlọ́run á fún ọ ní ìṣípayá sí orílẹ̀-èdè.
Ọlọ́run á fún ọ ní ìṣípayá sí orílẹ̀-èdè.
Ìtọ́ni fún orílẹ̀-èdè, ìtọ́ni fún ìjọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti láwọn tẹ́ pé wọ́n á sọ pé báyìí lÓlúwa sọ ó máa ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè yìí, báyìí lÓlúwa sọ pé ó máa ṣẹlẹ̀, a máa rí àwọn lọ́lá tó máa gòkè, a máa rí àwọn ọkọ̀ tó máa ṣe kan, a sì rí àpẹẹrẹ pé ó máa ń rí bẹ́ẹ̀.
Ìyẹn lórí òkè májẹ̀mú.
Orí òkè májẹ̀mú. Tó wáyé pé purpose Ọlọ́run fi ní kó máa ṣe nìyẹn, tó lè ti fún ọ ní àṣẹ yẹn pé ní tọ́dẹ̀ ń ṣe bóyá Ọlọ́run ṣe yìnyín fún ọ pé kó máa ṣe, àwọn àbàbẹ́. Ṣùgbọ́n ara àwọn kan tó ń ṣe àdábọ̀wọ́ pé tó kúláwáyá ń ṣe, èmi náà fẹ́ máa ṣe, tó bá tèmi náà wá gbé orí òkè tó bá sọ̀kalẹ̀, mo fẹ́ máa precise fáwọn èèyàn. Àárẹ̀ ìjẹ́kẹ́ tó wáyé kí n tó pé ọ̀tọ̀ nìkan tó máa sọ, ọ̀tọ̀ nìkan tó máa ṣẹlẹ̀, jẹ́ pé prophecy wọn àbí àsọtẹ́lẹ̀ wọn kò accurate. Bíbélì sọ fún wa wípé tabari wòlíì kan tó sọ̀rọ̀ tí ọ̀rọ̀ náà rí bẹ́ẹ̀, ẹ gbàgbọ́ pé mi Olúwa ò tẹnu ẹ̀ sọ̀rọ̀, torí Ọlọ́run ò ní sọ̀rọ̀ kó má ṣẹ. So ipa tó ń kó ni pé fún dẹ́gbàdé pé ẹni náà ló pinnu pé Olúwa, lábẹ́ ìpè yìí, mo ní ìpinnu, mo ti pinnu, mo ti jẹ́jẹ́ pé ní gbogbo ìgbà báyìí màá máa bẹ́ẹ̀ pàdé. A ní purpose, bóyá lórí iṣẹ́ ìránṣẹ́ tó ń gbé fún ló fẹ́ máa lu Ọlọ́run pé tó Olúwa, mo tó dé lọ́dún yìí o, ẹ̀hún bá mi ṣe báyìí, bá mi ṣe báyìí, bá mi ṣe báyìí, bá mi ṣe báyìí o. Bóyá bí àwọn kan ló fẹ́ gbá ní o, olómọrú èdìdì nǹkan tó torí ẹ̀ tó ṣe ń lọ lọ, bóyá mo lè tún fẹ́, bóyá ìran náà lè, bóyá agbára rẹ̀ ló fẹ́ gbà sí tí ò tó tó fẹ́ kí it's a sort of renewal tàbí láti gbàdé ìgbà láti ìsọdọ̀tun ìpè láti gbà fún àwọn tí irú májẹ̀mú bẹ́ẹ̀ wà fún, kì í ṣe fún àwọn tí wọ́n kẹ́gbẹ́. Àwọn kan kẹ́gbẹ́ ni pé tó kúlápáyà ti ń ṣe,
èmi náà gbọ́dọ̀ máa ṣe.
Ṣùgbọ́n àwọn kan wà tẹ́ pé orí òkè májẹ̀mú wọn jẹ̀ níhùn bí a tó pé ti ìlànà àṣẹ Ọlọ́run wá. Olúwa yóò gbàdúrà wa.
Àmín. Bàbá wa, jẹ́ kí n mú ìbéèrè yìí wá. Ṣé àwọn tó ń gorí òkè sínú yàrá, ṣé ara orí òkè májẹ̀mú náà ni?
Àbí ó ti ní orí òkè májẹ̀mú, ó ti níbi tí èèyàn gbọ́dọ̀ gùn sí?
Tó bá orí òkè májẹ̀mú, to the best of my knowledge, when we talk of agreements, olúkúlùkù mọ̀ bó ṣe ṣe agreement. Contract agreement ó vary. Àwọn míì ṣe májẹ̀mú wọn pé nígbà báyìí wọ́n máa wà nínú àwẹ̀ àdé ìsíra tí mi dẹ̀ ní máa lọ káàkiri. Àwọn míì kẹ̀dẹ̀ rí, wọ́n lè jẹ́ pé wọ́n wà ní ìsémọ́ àti ìséra.
Wọ́n wà ní ìsémọ́ àti Ìséra.
àti ìséra. Ìsémọ́ àti ìséra ni pé èyí yàtọ̀ sí wọ́n ń gbàwẹ̀, wọn tún ní jáde rárá. Wọ́n ní jáde rárá. Kódà àwọn mìíràn ní orí ọ̀fẹ́ pé tí wọ́n ti wọlé yẹn, wọ́n lè má fojú kan ẹnikẹ́ni mọ́ tí wọ́n fi jáde.
tó wọ́n fi sọ̀kalẹ̀.
Àwọn ẹ̀sìn wa, àwọn ará wa nínú mùsùlùmí wa náà wọlé alúà.
Àdàpé orí òkè májẹ̀mú náà tún ní ẹ̀ náà.
Wà ní wọlé alúà lọ́dọọdún àbí lọ́sọdún wọn nígbà tó ṣe ń wọ̀. So tí ò ní jáde rárá. So ó depend lórí àdéhùn tó wà láàárín ẹni tó dá májẹ̀mú àti ẹni tó dá májẹ̀mú fún, àbí ẹni tó sọ àṣẹ májẹ̀mú kalẹ̀ fún. So ó depend. So kò orí òkè lè jẹ́ pattern kan náà. Tó wáyé pé orí òkè májẹ̀mú, kò lè jẹ́ pattern kan náà.
Àti orí òkè májẹ̀mú àti orí òkè àdúrà àbí orí òkè àwẹ̀ gẹ́gẹ́ bá ti sọ, ṣé dandan la gbọ́dọ̀ pa màlúù, lùlù, jó, máa pariwo, ṣe gbogbo ẹ̀ nígbà bàbá fẹ́ sọ̀kalẹ̀? Àbí báwo ni, kí ni ojú ìwòye sí irú ìlànà bẹ́ẹ̀?
Kò ṣe dandan. Ohun tó kàn ṣẹlẹ̀ ni pé ní ọ̀pọ̀lọpọ̀ gbọ́ la mọ̀ pé ìjọ wọnú ayé, ayé wọnú ìjọ. Àwọn tó ń gòkè nínú Bíbélì, yálà eré tí Mósè gùn tàbí eré tí Ezekiel ní experience ẹ̀ tàbí eré tí Jòhánù ní experience ẹ̀, kò sí ètò láriwo lọ.
Kò sí ètò máriwo dání.
Kò sí ètò láriwo lọ. Ṣùgbọ́n nítorí pé láyé òde òní gbogbo nǹkan ti ń di àṣehàn, a lè ti ń commercialize ẹ̀.
Àti ń fi ìlànà tó lówó sí.
Àti ń fi tó lówó sí ní ọ̀pọ̀lọpọ̀ orúkọ bẹ́ẹ̀ ṣe ń ṣẹlẹ̀. Ẹlòmíì ìpayé ń sọ tó yàrá àwọn tó yẹ kó ń gòkè máa jẹ́ débi táwọn fi gòkè máa fi sọ, kò sẹ́ni tó ń gbọ́ ariwo kankan. Bóyá even gan fún àpẹẹrẹ tí Moses sìn lẹ́yìn àwọn àgbààgbà Israẹli tó máa mọ̀, á sì lọ. Yàtọ̀ sí Joshua tó máa ń tẹ̀lé. Joshua lọ́kẹ̀rẹ́ oníbi tó ń ba dé kó tó lè dúró, kò bá dé Orí òkè lọ́hùn, ibi tó ń dúró.
orí òkè lọ́hùn. Yẹn ni pé ti Israẹli yẹn, àwọn àgbààgbà nìkan ló máa mọ̀, kò ṣe gbogbo Israẹli.
Ẹ̀yin àgbààgbà mú un lọ kábọ̀. Ààrẹ lọ sórí òkè. Ìgbà tó fi lọ tí kò tó dé tí ó fi pé wọ́n ní wọ́n ṣàṣemáṣe, àwọn àgbààgbà tó ó yà pé ààrẹ Mósè mọ́ o. Àdẹ̀sùgbà ló ṣe rin ìrìn ẹ̀. Tọ́lá ìbá ti rí mọ́ yà ẹ̀dá òòṣà òun làwa mọ̀, òun là gbẹ́kẹ̀lé, wọ́n ti wò bí òòṣà. Ẹ̀yà wá òòṣà mi fún àtàwọn máa wò tó máa fi wá lọ́kàn balẹ̀ o. But mo lè fẹ́ sọ wípé àwọn àgbààgbà gan ló mislead àwọn ìjọ gbà náà, àwọn ìjọ ọmọ Israẹli gbà náà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè, kò ṣe dandan kó jẹ́ òun táwọn máa pa màálù ṣayẹyẹ ṣe gbogbo ẹ̀, torí láàárín ènìyàn àti Ọlọ́run ni.
Lórí ètò Ohùn Àwọn Kérúbù lórí Facebook la wà ní àṣálẹ́ òní. Orí òkè májẹ̀mú ní kókó ọ̀rọ̀ tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Orí òkè májẹ̀mú, báwo ló ṣe rí lọ́dọ̀ tiyín? Báwo ló ṣe rí nínú ìjọ tiyín? Bá ojú kí ni ojú ìwòye tiyín nípa rẹ̀? Òun ni à ń ní bàbá wa yànnàná rẹ̀ fún wa lórí ètò lónìí. Bàbá wa nínú Olúwa tí wọ́n jẹ́ bàbá ládùúrà Ìjọ Mímọ́ Ọlọ́run Alààyè Progressive International C&S Church, Àgọ́ Ìtùnú Aládùúrà tó wà ní Alágbádá bus stop ní Ìjẹ̀gùn ní Ìkọ̀tún ní ìpínlẹ̀ Èkó níyì. Bàbá wa nínú Olúwa, His Grace Most Reverend Dr. Stephen Adébọ̀wálé Oyèyẹmí Adéoyè JP, àwọn ni àlejò wa tí wọ́n ń dá wa lẹ́kọ̀ọ́, tí wọ́n ń ṣí wa níyè lórí kókó ọ̀rọ̀ yìí. 08165537283, àyè wà láti pè wọlé báyìí. A ó gbé ìpè yín lọ́wọ́lọ́wọ́ báyìí, a ó gbé ìpè yín bí ẹ ní ìbéèrè kan tàbí òmíràn. 08165537283, nọ́mbà tí ẹ̀ ń wò yẹn, òun ni ẹ ní àǹfààní láti pèsè. A ó gbé ìpè yín Lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ṣeun púpọ̀ wípé ẹ wà pẹ̀lú wa, bàbá wa. Ikú àtótónu àti ẹ̀kọ́ bàbá wa.
Ẹ ṣeun, olóòtú.
Orí òkè májẹ̀mú tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, àwọn wo ló lẹ́tọ̀ọ́ gan-an láti máa gùn ún nínú ìjọ?
Bàbá sọ ẹ ṣe nínú ìjọ àbí tọ́lẹ̀tọ̀ àti máa gùn?
Àwọn olólẹ̀, ẹ jẹ́ ká gùn pa àwọn olólẹ́tọ̀ọ́ láti máa gùn.
Ọlọ́run mọ àwọn tí ń ṣe tiẹ̀. Bàbá mi jẹ́ máa sọ pé nǹkan ní Ọlọ́run mọ àwọn tó ń ṣe tiẹ̀, àwọn tó dẹ̀ jẹ́ tọ́lọ́run mọ̀ pé àwọn jẹ́ tọ́lọ́run, àwọn tó ń tan ayé jẹ mọ̀ pé àwọn ń tan ayé jẹ.
Tọ́lọ́run.
Ṣùgbọ́n orí ọ̀fẹ́ wà fún àwọn ikọ̀ Ọlọ́run láti dá àkókò kan láti ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run. Gbogbo ikọ̀ Ọlọ́run láti ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run.
Gbogbo ikọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n nǹkan tó máa sọ tí máa là nìyí. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé a máa ń ṣe ẹ pé ó ti fẹ́ sọ ìjọ dìdàkudà. Ẹni tó jẹ́ olórí ìjọ tá gbé ọkọ̀ ìjọ lé lọ́wọ́ tàbí tó jẹ́ adarí bíi Mósè, gbogbo wa la mọ̀ pé gígun orí òkè tó gorí òkè lọ for a purpose ni, láti gba ìtọ́ni fún àwọn ìjọ Ọlọ́run tàbí láti gba àṣẹ tàbí ìtọ́ni àbí òfin fún àwọn ìjọ Ọlọ́run. Now, tó bá dẹ̀ lọ, ìjọ á máa retí ẹ̀, wọ́n dẹ̀ fẹ́ retí nǹkan tó fẹ́ tó fẹ́ mú wá.
tó fẹ́ Wá.
Ṣùgbọ́n tí olórí ìjọ bá gòkè sínú ìjọ, ó dára, ó sì bójú mu. Ṣùgbọ́n ó ti wá di wípé ọ̀sẹ̀ tó ń bọ̀ ní òkè májẹ̀mú mi, oṣù tó tẹ̀lé ní òkè májẹ̀mú ti lágbájá, oṣù July ní òkè májẹ̀mú ti tàmọ̀dù nínú ìjọ kan ṣoṣo, kò bójú mu.
Ó tún wá di nǹkan táwọn ń dá oṣù sí oṣù sí.
Kò bójú mu, ó ti ní nǹkan mí nínú. Ó ti ní nǹkan mí nínú. Tí a bá sì ṣọ́ra, ó lè ṣe àkóbá fún ìjọ.
Láwọn ọ̀nà wo?
Torí pé èkíní, Yorùbá sọ pé láì kó ẹ̀ kiri, ẹnìkan kì í fawọ́ ẹ̀ Àgbẹ̀dù.
dágbẹ̀dù.
Nígbà tí Mósè wà nínú ayé, kí ó tó di pé Ọlọ́run mú lọ, kó tó di pé ó lọ fi dà lélẹ̀. Bíbélì, bá wo Bíbélì dáadáa, Mósè nìkan ni Bíbélì rí fún àti gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Tó wá máa rí fásì Joshua, á ní Joshua àti Aaroni àti kìnìún kan àgbègbè àwọn tó bá Joshua ní àwọn ìránṣẹ́ Mósè. Kò gbọ́n ní ìránṣẹ́ Ọlọ́run. Kọ́lọ̀ wíwá ìwà dáadáa.
Ọlọ́run fi ẹ̀là sọ́rọ̀ yẹn.
Ó là á. While Moses was around, it was Moses that is referred to as the servant or messenger of God. Others serving with him are his own messengers. Pàtó tó Moses sọ pé ẹ mọ̀ pé mo ní problem àti sọ̀rọ̀ o. Ṣé bá déwájú Fáráò náà kí tó pe kábíyèsí tán tó gba bó ti lọ tán? Ṣé ẹ mọ̀ pé á ní ẹ̀bẹ̀ ni mo understand ẹ̀, ṣùgbọ́n tó bá ti ń lọ sí wàá pàdé ẹ̀gbọ́n ẹ̀, irọ́ ni. Ó wá sọ fún pé òun ló máa jẹ́ ẹnu fún ọ, ìwọ yóò sì dàbí Ọlọ́run fún un. That is the language of God.
He will be the spokesman.
Yes, and you will be like his own God. Ó ní Bíbélì pé ó là ìwọ yóò sì dàbí Ọlọ́run fún un. Dípò bí Ọlọ́run ṣe pé nìyẹn. So Ọlọ́run kì í recognize èèyàn méjì mẹ́ta nínú ìjọ. Nígbà tí ẹnìkan ṣì wà, ẹni yẹn nìránṣẹ́ Ọlọ́run. Ìgbà tí àwọn yòókù, bó ti wù kí ẹ̀mí wọn lágbára tó, bó ti wù kí wọ́n máa ríran tó rí kankan, ìránṣẹ́ lábẹ́ ìránṣẹ́ sì ni wọ́n. So kò sí cause fún ẹnìkan láti máa sọ pé nígbà tí dáàdì gùn tiẹ̀ ní January,
Èmi náà fẹ́ gun tèmi March.
Wòlíì Joseph agun tiẹ̀ ní March, August ni wòlíì Aaron máa ń gun tiẹ̀. Rárá, ó ti ní ìyapa nínú. Tó bá dé stage kan, á di ìfagagbága àti owú jíjẹ, á sì bà ìjọ Ọlọ́run jẹ́. Jẹ́ message wo ni olórí ìjọ mú wá? Message wo làwọn fẹ́ mú wá?
Will there not be any contradictions? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kọ́lọ́run kó túbọ̀.
Tó bá rí ẹnikẹ́ni tó bá nírú ìpè, irú májẹ̀mú bẹ́ẹ̀, ẹ jẹ́ kó lọ gùn sínú ìyẹ̀wù ẹ̀.
Ilé ẹ̀, kó lọ bù sínú ilé ẹ̀ bẹ́ẹ̀.
Kó lọ gùn sínú ilé ẹ̀.
Ẹ bàbá, ẹ jẹ́ ká tún wò báyìí. Kí la fẹ́ ṣe sí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ tí a kì í ṣe olórí ìjọ?
Ṣé àwa ọ̀dọ́ báyìí?
Àwọn ọ̀dọ́ tí a kì í ṣe olórí ìjọ, tí ọ̀pọ̀lọpọ̀ sì ń gorí òkè májẹ̀mú, kí la fẹ́ ṣe?
Mo ti sọ lẹ́ẹ̀kan wípé lórí ọ̀rọ̀ òkè májẹ̀mú yìí, a ò ṣetán láti dá ẹnikẹ́ni lẹ́bi àbí lẹ́jọ́ wípé kò tọ́, torí ìkíní kan mo mọ̀ nípa ìpè. Mósè bá bọ́ Ọlọ́run pàdé nínú aginjù. Ẹnìkan kan ò sí ńbẹ̀. Ìgbà tó dé ìgboro ló sọ fún pé Ọlọ́run àwọn bàbá yín pàdé mi nínú aginjù.
Aginjù.
Those who believe him believed him and they follow him. Tó bá ti dọ̀rọ̀ ìpè, àwọn kankan wà tí máa ń kíyèsí láti sọ fún pé àwọn kan wọ́n jẹ́ àwọn ọ̀dọ́ kéékèèké tó ń kàn ṣe bó ṣe wù wọ́n, tó ń ẹ àwọn ò ní pé kì í ṣe tèmi láti dájọ́ ẹnikẹ́ni. Ìgbà tó lọ bí mi náà sọ tó pè mí, kò sẹ́ni kankan bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo sọ pé Olúwa pè mí, àwọn kan bóyá wọ́n rí àmì pé lóòótọ́ Olúwa pè wọ́n, tẹ̀lé. They believe me. So I am not in a position or no other person in a position láti sọ wípé a pè ẹnìkan, a ò pè Ẹnìkan.
ẹnìkan.
Ọjọ́ ń bọ̀ tí gbogbo wa máa parí iṣẹ́ wa, táwọn lọ dúró níwájú ọba. Jọ̀nà ọba mọ àwọn tí ó pè, á dẹ̀ mọ àwọn tó pè ara wọn. Ìyẹn lápá bẹ́ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo kàn ní pé nǹkan tá a lè sọ lọ́wọ́ àwọn ọ̀dọ́ ni pé àwọn ọ̀dọ́ wa tó ní pé wà tí pé wọ́n dájú, ṣùgbọ́n tí wọ́n ò farabalẹ̀ kẹ́kọ̀ọ́ kí wọ́n tó bẹ́ sínú ìpè wọn. Tá wá wo ìrìn àjò Paul, Saul tó di Paul. Àkọ́kọ́ náà, Saul kì í ṣe kèfèrí.
Kì í ṣe kèfèrí.
Saul kì í ṣe kèfèrí. Ó lè jẹ́ aṣòdì sí Kristi nítorí pé ó rí ìlànà ti Kristi gẹ́gẹ́ bí ìlànà tuntun. He was a vast and well-trained, committed Jew nínú ẹ̀sìn ìlànà Jew.
Jew.
All what he was trying to do then is to defend ẹ̀sìn àwọn bàbá wa. Kó tó ṣùgbọ́n tó rí àrídájú Kristi, tó dẹ̀ rí agbára Kristi pé so this Christ existed truly. Níjọ́ yẹn ni ọ̀tọ̀ tó pé ó ní, "Lord, what can I do for you?" He recognized that voice, the power that confronted him as the supreme power. Fún ẹ̀ ló sọ pé ẹni kò sọ pé Olúwa.
Olúwa ló ń bá sọ̀rọ̀.
Ó ní, "Ta ni ọ́, Olúwa?" Because nǹkan tó bá pàdé ti fún ní conviction. If anybody tó bá bá Ọlọ́run pàdé lọ́nà kan tàbí ọ̀nà tó ní encounter pẹ̀lú Ọlọ́run bá ní tó wáyé wà convict pé Ọlọ́run ló ń bá òun sọ̀rọ̀, ẹ jẹ́ kó farabalẹ̀ pé kí ni mo fẹ́ ṣe fún ẹ. Ẹ pé kì í ṣe kẹsẹ̀ ló bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn. Wọ́n kọ́ ni kó lọ sílé àlùfáà Ananaya. Ó wà bí ọ̀tọ̀lá kábù fọ́jú ìlú fún ọjọ́ 3. Well, èmi gbàgbọ́ pé ìfọ́jú ọjọ́ 3 yẹn, ibi ló fọ́jú sí, ó lajú sáwọn ohun ìjìnlẹ̀ kan tó ta fi hàn fún ọjọ́ 3 yẹn. Tó dá wá wo ẹ̀kọ́ ẹ̀, àwọn ẹ̀kọ́ ẹ̀ àti nǹkan tó wẹ̀ pé nǹkan tó kọ́, tó ń kọ nínú àwọn ìwé ẹ̀, ó kọjá nǹkan ẹ̀kọ́ téèyàn kàn kà núwèé, a mú lọ láti rí àwọn ohun ìjìnlẹ̀ kan. Ẹ̀yìn ìgbà yẹn, ó jọ́sìn pẹ̀lú àwọn ìjọ títí dé àkókò kan. Gbogbo àpò ẹ̀ ó ń kọ́ ẹ̀kọ́ kan tàbí ìmíì.
Mìíràn.
Olúwa kan sọ pé kí n sáfìbaralẹ̀ kẹ́kọ̀ọ́ lẹ́sẹ̀ rẹ̀. Ó farabalẹ̀ kẹ́kọ̀ọ́ títí di ijọ́ tí ẹ̀mí Olúwa sọ pé ẹ̀yà Paul, Saul òun Bánábà sí iṣẹ́ tí mo ti yàn wọ́n sí. Ìyẹn pé tí mo ti yàn wọ́n sí, they have been commissioned, they have been called for that purpose, but they are yet to be commissioned. Today, many of our youths are called. Ọ̀pọ̀lọpọ̀ wọn la pè lóòótọ́. Tó bí ti sọ láti ìwé Àìsáyà orí 3 pé ọjọ́ wọ̀nyẹn pé olórí igbá, olórí àwo, nǹkan kan, àwọn ọ̀dọ́kùnrin àtọ̀dọ́mọdé ló máa fi máa ṣe alákòóso wọn. Tó bá lọ ka Isaiah chapter 3.
Pé kò ní jẹ́ ẹni tó ti darúgbó ẹgbẹ́ láti kékeré ló ti máa kí àwọn èèyàn mọ́lẹ̀, ló máa lò wọ́n fún ìṣàkóso. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọn ò wá farabalẹ̀, wọ́n gbọ́ ìpè ṣùgbọ́n wọn farabalẹ̀ ká rán wọn jáde kan tó bẹ̀rẹ̀ sí lọ. Irú èyí tí Sọ́ọ̀lù àti Bánábà ní pé àníṣìn oníjọ́nà bọ́ sì ń gbàwẹ̀, tí wọ́n ń kọrin, tí wọ́n ń gbàdúrà, tí wọ́n sì ń jọ́sìn, ẹ̀mí Olúwa sì ti ẹnu ẹnìkan sọ pé ẹ ya Sọ́ọ̀lù ń Bánábà sọ́tọ̀ fún iṣẹ́ tí mo ti pè wọ́n sí. Then that day they were commissioned, wọ́n sì gbé wọlé wọn, wọ́n sì rán wọn jáde. Ohun tó ṣẹlẹ̀ ń sìn ni pé àwọn tì sí kì í réèyàn gbọ́wọ́lé wọn, wọ́n réèyàn kọ́ wọn dípò tó máa rán wọn jáde. Ibi ìṣòro ta ní tí ìjọ ní sìn nìyẹn. Olúwa yóò ràn wá lọ́wọ́.
Àmín. Ah. Lórí kókó ọ̀rọ̀ orí òkè májẹ̀mú yìí, níbo ni àwa ìránṣẹ́ Ọlọ́run, ẹ sọ nípa àwa ìránṣẹ́ Ọlọ́run lẹ́ẹ̀kan, níbo ni àwa ìránṣẹ́ Ọlọ́run àkókò yìí ti kùnà lórí ọ̀rọ̀ orí òkè májẹ̀mú yìí, tó wá sọ orí òkè májẹ̀mú di ohun tí a gbọ́dọ̀ jókòó ká ṣe àpérò lé lórí? Níbo ni àwa ìránṣẹ́ Ọlọ́run ti kùnà?
Tí n bá ta bá ń ju abẹ̀bẹ̀ sílẹ̀ nígbàgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. Ikú náà wà ojú wípé bá pé ìránṣẹ́ lọ́wọ́ àkókò yàrá kẹ́kọ̀ọ́ pé àwọn ibi táwa bàbá ṣàlàyé pé àwọn ohun tí wọ́n bá lọ́wọ́ wa, ìkíní kò a ò fi àyè sílẹ̀ fún àlàyé tó kúnná láti fi ṣí àwọn èèyàn létí àti láti jẹ́ kí wọ́n kẹ́kọ̀ọ́ dáradára nípa nǹkan tí wọ́n ń rí. Kò sí nǹkan kan tí a ń ṣe tí kò ní ìpìlẹ̀. Nínú Bíbélì, mo sọ lẹ́ẹ̀kan, orí òkè tí Mósè, orí òkè Èlíjà 40 days, orí òkè Jésù pàápàá náà lọ ní ó lọ sí ijù. He separated himself for 40 days in preparation for the great task that was set before him. Tí Jòhánù náà farahàn ní erékùṣù Patmo àti bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan wọ̀nyẹn nílò adequate lecture ká lè yànnàná ẹ̀, ìyàtọ̀ tó wà nínú wọn àti nǹkan tó ń lead sí, bó ṣe wáyé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. There are events on their own tó dẹ̀ nídìí deep study lórí àwọn nǹkan wọ̀nyẹn àti láti ṣe ìwádìí lé lórí. Ẹ má dàgbé pé Jésù sọ pé ká wádìí ohun gbogbo dájú ká lè mọ òtítọ́ tó wà nínú ẹ̀. Àwọn nǹkan yẹn à ń rí wọn ni a ò ṣe ìwádìí wọn dáradára. Yẹn dúró bẹ́ẹ̀. Then nínú ìjọ tiwa náà, kí wàsáfù, this same thing was relived through màmá wa Captain Abiodun Ọmọ Akẹ́sàn wọn. Ọ̀pọ̀lọpọ̀ akàn a ò mọ bó ṣe rìn. Àwọn èèyàn díẹ̀, very few, ló lè sọ ìjìnlẹ̀ ìrìn àjò yẹn àti ohun tó rọ̀ mọ́.
Ọ̀pọ̀lọpọ̀ ò lè sọ.
Ọ̀pọ̀lọpọ̀, even náà àwọn ọ̀pọ̀lọpọ̀ àgbààgbà tó jẹ́ àgbà tó wà ní ipò àgbààgbà lénìí, wọn ò lè sọ. Sẹ́ni tí ò mọ̀, tí ò sọ, tí ò dẹ̀ wádìí ló fẹ́ wá fi lé àwọn ọmọ lọ́wọ́ dáradára. Tó fẹ́ fi lé wọn ọmọ dáradára sí. So káyipé ìlanilọ́yẹ̀ wà. Ok, nígbà tí màmá gùn, báwo ló ṣe gùn, báwo ló ṣe lọ́nà ẹ̀mí, event wo ló lead sí, kí ni event tó ṣáájú tó lead sí bí màmá ṣe bá rẹ̀ nínú ẹ̀mí, ìrìn àjò yẹn jọ́ mélòó ni, kí ni àwọn event tó take place nígbà náà. Irú kan tó ṣẹlẹ̀ lónìí ṣe pé tẹ́lẹ̀ bá ti gorí òkè, ẹ̀jẹ̀ mo fẹ́ rẹ́ lẹ́mìí, ẹ̀jẹ̀ mo fẹ́ rẹ́ lẹ́mìí, ẹlẹ́mìí ẹ̀ tí lè rẹ́ lẹ́mìí, ẹlẹ́mìí ń sùn. Jọ́ kan mo tẹ̀lé kan, jọ́ kan wọ́n ní àwọn ní mo lọ gbàdúrà ní church kan, wọ́n lọ visit olórí ìjọ kan, wọ́n á ní kí n jọ jáde, ẹ bá mi gbàdúrà pẹ̀lú mi kẹ́ tó máa lọ.
Lọ́dún máa lọ.
Gbàdé tí fẹ́ wọnú yàrá yẹn àti lè ẹlẹ́mìí ń sùn lọ́wọ́, ẹlẹ́mìí ń sùn. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí, ìgbàgbọ́ wa ni pé ẹni tí ẹ̀mí bá gbé wọ̀, mi ẹsẹ̀ tó wà lórí òkè o, tó kàn ń gbàwẹ̀ orí òkè o, ẹni tí ẹ̀mí gbé wọ̀, ìjọba tẹ̀mí bá ti gbé wọ̀ yẹn, kò sí ọ̀nà pẹ̀lú oorun, because He or she is in trance, not in physical body anymore. Physical body ẹ̀ là ń wò bí òun ti wà ní ibòmíràn. Àwọn ni ó ń sùn. Tẹ́lẹ̀ bá jíṣẹ́ fún yàn sá, kí la máa sọ? Wọn ní máa wí Olúwa àbẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀, nítorí
Ṣolúwa máa ń sùn ni? Ibi ìsọ̀pọ̀ ẹni tó ń pa mí mọ́ kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Now then, irú tí màmá wa tó jẹ́ ní àkọ́kọ́ ní ilẹ̀ èèyàn dúdú tí màá sọ pé wíwá ní gbogbo àgbáyé lẹ́yìn ìgbà tí àkókò àwọn apostoli àbáwọn wòlíì ìgbàanì, should be a case study kan kí àkọsílẹ̀ àti ìdánilẹ́kọ̀ọ́ tó péye wà. Bóyá tó bá yẹ kó bá wà táwọn èèyàn dẹ̀ ní ìmọ̀ ẹ̀ dáadáa tó lè fi ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ àwọn nǹkan tó wọnú ìgbàgbọ́, pàápàá ìjọ wa Kérúbù Séráfù lónìí, nípa à ń lọ inú ẹ̀mí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, then kò ní máa ṣẹlẹ̀. Ibi tí ìkùnà
tó ti wá Nípa tí ọ̀rọ̀ màmá wa Captain Abiodun Emmanuel tẹ̀sán lẹ́ẹ̀kan, yóò mú àwọn ìrìnàjò yẹn díẹ̀.
tó ti wá nìyẹn. Ẹ̀mí ò tí ì dàyé ń gbà yẹn.
Gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn àgbàgbà ìjọ Kérúbù Séráfù, ó ṣeéṣe kí ẹ ní ìmọ̀ ẹ̀tọ́ ètò ohun àwọn Kérúbù sọ́nà. Báwo ni ìbẹ̀rẹ̀ ṣe rí? Kí ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀? Orí òkè ọjọ́ mélòó ni? Àti ẹ mú àwọn ìrìnàjò yẹn ní díẹ̀ láàrin ìṣẹ́jú díẹ̀.
Well, Bíbélì sọ pé Ọlọ́run àwa ti fi etí wa gbọ́, àwọn bàbá sì sọ fún wa ní iṣẹ́ láti wọ́n ṣe ní ọjọ́ àti ní ìgbà iwájú wọn. Àwọn ò sí láyé ìgbà náà, ṣùgbọ́n a gbọ́ lẹ́nu àwọn àgbààgbà tí wọ́n wà pẹ̀lú bàbá Mósè àti màmá nínú ìrìn àjò, àwọn tí wọ́n mọ ìbẹ̀rẹ̀ rẹ̀, tí wọ́n sì rí àrídájú rẹ̀. A lè tún ní àwọn àkọsílẹ̀ tó péye nípa ìrìn àjò yẹn. Bí àtẹ̀rí rárá, ọ̀pẹ́ ìfọlọ́run pé Ọlọ́run lo ọ̀jọ̀gbọ́n kan láti kọ ìtàn Kérúbù Séráfù, bí ó tilẹ̀ ń ṣe ọmọ Kérúbù Séráfù, ṣùgbọ́n Ọlọ́run ń lò láti kọ àwọn àkọsílẹ̀ tí ó dẹ̀ ṣe ìwádìí fínífíní, tó ń gbọ́ lẹ́nu tọ̀tún, tó ń gbọ́ lẹ́nu tòsì, tó bá gbọ́ lẹ́nu ilé ìtàn, tó bá lọ sọ́dọ̀ ọ̀nà àwọn bàbá wa yẹn tó Ọlọ́run ní kó ìbá láyé, màmá wà láyé, bàbá Ìṣe Phillips wà láyé nígbà tó ń kọ àwọn ìwé yẹn, ó ń gbọ́ láti ẹnu wọn. Tó bá tó wá dà kó fẹ́ gbọ́ nǹkan tó kó fẹ́ tó contradict, àtúwàlà lọ bá ó dẹ̀ ṣe àkọsílẹ̀ yẹn. Èmi ka ìwé àkọsílẹ̀ yẹn, yẹ wá mo tún wá harmonize ẹ̀ pẹ̀lú ohun tí mo gbọ́ lẹ́nu bàbá tó bí mi. Mo rí i pé ó yẹ kí n ní ìgbàgbọ́ tó pọ̀ nínú ìwé Ọmọyájowó, Professor Akin Ọmọyájowó. Yẹ kí n ní ìgbàgbọ́ tó pọ̀ torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo ti gbọ́ lẹ́nu bàbá mi kí ìwé tó jáde ló fòwò ṣọ̀kan Tí mo ti gbọ́.
pẹ̀lú ohun tí ẹ ti gbọ́.
Ìwé rẹ̀ sọ pé láti ẹnu ẹlẹ́rìí méjì mẹ́ta láti fi dé ọ̀rọ̀ múlẹ̀. Now, màmá lọ wo ìran àwọn Catholic máa ń ṣe àjọ̀dún kan tó ń pè ní Corpus Christi. Nínú ìrìn àjò yẹn, kìíní ọ̀pá tí wọ́n máa ń gbé dání ni màmá ti rí áńgẹ́lì. Gẹ́gẹ́ bí oúnjẹ àjẹkùn rẹ̀, áńgẹ́lì yẹn ló tẹ̀lé màmá lọ sí ilé to take possession màmá. And that was how that journey came up in 1925 June 18. Bí ó tilẹ̀ jẹ́ pé gbogbo àwọn tó yí ká, òpè ni wọ́n jẹ́ sí ohun tó ṣẹlẹ̀. Àwọn mìíràn gẹ́gẹ́ bí pé àìlera, àwọn mìíràn gẹ́gẹ́ bí ìgbà tí kí ló ṣẹlẹ̀, irú kí ló dé bá, torí kò sọ̀rọ̀, kò ṣe kankan, kò jẹ, kò sì mú. Now, títí tí di àkókò tí Ọlọ́run fún wọn lórí ọ̀fẹ́ nípasẹ̀ bàbá Mósè láti jẹ́ kó mọ̀ pé, láti jẹ́ kó mọ̀ the true position kan tó ń ṣẹlẹ̀ sí màmá. Now, nígbà yẹn a ò gbọ́ lákọọ́lẹ̀ pé àwọn èèyàn ń wá, wọ́n wá ń gbé omi kalẹ̀.
Wọ́n ń gbé omi Kalẹ̀.
Ẹlẹ́mìí ẹjọ́, ẹ bá mi fọ̀rọ̀ kọ, mo fẹ́ mọ tàbí fẹ́ náà méjì. Rárá, màmá was like that for 12 days. Tí wọ́n wo date tí ààrẹ àkọsílẹ̀ ìwé màmá gorí, àsìgbà tí màmá sọ̀kalẹ̀, calculation fi hàn pé 12 days.
Ọjọ́ 12 ni.
Àwọn kan claim pé 21 days, àwọn kan pé 41 days, àwọn kan pé 90 days, but àkọsílẹ̀ tèmi rí àrídájú ẹ̀ fi hàn pé ọjọ́ 12 ni. It was after tí màmá sọ̀kalẹ̀ ni màmá wá relieve gbogbo àwọn ìrìn àjò yẹn. Wọ́n ṣe bó ṣe bí òun débí, wọ́n mú òun débí. In fact, àwọn èèyàn ń rọ́ wá tó wá ń gbọ́ Accounts wọn yẹn.
Àwọn ọ̀rọ̀ wọn yẹn.
Ọ̀yàn ń rọ́ wá tó wá ń gbọ́. See, unlike èyí tó ṣẹlẹ̀ sí ẹ pé ẹ wọ́n ní ẹlẹ́mìí kan gòkè, ó di 41 days kó tó sọ̀kalẹ̀. Ẹ jẹ́ kí n make clarification kan lé ní ìrìn àjò májẹ̀mú ṣé determine pé ìjọba yìí ni máa lò. Ìrìn àjò tí ẹ̀mí kò wà predetermined. Agbára Ọlọ́run tó mú ẹni ẹ gòkè, ó mọ ohun tó fẹ́ lọ fi ṣe. Assignment kan tàbí òmíràn ló lọ ṣe. Nínú kọ́ pé òun fúnra rẹ̀ á lọ fi iṣẹ́ kan hàn án. Nínú kọ́ pé òun fúnra rẹ̀ á fẹ́ lọ lò fún iṣẹ́ ìgbàlà kan. Nínú kọ́ pé òun fúnra rẹ̀ á fẹ́ lọ dánẹ́kọ̀ọ́. Á fẹ́ lọ dálẹ́kọ̀ọ́. A fẹ́ lọ àbí ká fẹ́ lọ fi èdìdì àṣẹ kan lé lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò àdúrà, irú program tá a ṣe ń jọ̀wọ́ lọ́dọ̀ ìgbà àwọn kan wá jẹ́ pé a fún elétò àdúrà nínú ìrìn àjò yẹn láti fi ètò ẹ pé gbà lọ́lọ́hùn láti nígbà tí ó bá ní àwọn nǹkan báyìí báyìí báyìí, máa ṣe báyìí, máa ṣe báyìí, máa ṣe báyìí.
Wọ́n ló Nínú ìrìn àjò yẹn ni.
Nínú ìrìn àjò yẹn láti máa fún ẹlòmíì, láti máa sọ kalẹ̀ fún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ó ṣeé ṣe ká mú lọ fún ọjọ́ 3, táwọn ẹ̀jẹ̀ táwọn ọgbẹ́ ọba ti parí iṣẹ́ tó fẹ́ ṣe pẹ̀lú ẹ̀, wọ́n á dẹ̀ dá padà sí etí odò. Wọ́n á tún wá pé etí odò, mo mọ̀ tí mo sọ spiritually, wọ́n á ní àwọn ayé ti padà, wọ́n á dẹ̀ wà conscious bí. This ceremony pé ẹ ká tù ú lára, ẹ máa sọ̀kalẹ̀ aago 3 is àwọn nǹkan tá a gbé wọ̀ ni.
Àwọn nǹkan táwa gbé wọ̀ ni.
Táwa gbé wọ̀ ni. Aago 3 ló máa sọ̀kalẹ̀. Ìyẹn fún ẹlẹ́mìí tó lọ́nú ẹ̀mí o.
Tó lọ ní ẹ̀mí, kò ṣe tẹ́ tó lọ ní orí òkè májẹ̀mú.
Ẹni tó lọ lórúkọ májẹ̀mú kò lọ́gbà tó bọ́ sínú yàrá tó tilẹ̀kùn mọ́ rí. Wọ́n á dẹ̀ sọ pé dàpọ̀ òwúrọ̀ dàpọ̀ 12 ọ̀sán làkóhun tó jáde. Ṣùgbọ́n tó lọ nínú ẹ̀mí, ọ̀run ló determine yẹn. Ìyẹn ló jẹ́ pé kò possible kẹ́ni kan sọ pé ọ̀la ni máa gòkè, máa lọ́nú ẹ̀mí.
Kò possible kéèyàn kan sọ bẹ́ẹ̀.
Ẹ bá ṣe ń sọ pé ọ̀la ni máa lọ́nú ẹ̀mí, nǹkan mi wà níbẹ̀.
Ó gbé bẹ́ẹ̀dì wá ṣọ́ọ̀ṣì, kó ní aṣọ mi nìyí o, bẹ́ẹ̀dì mi nìyí o, ọ̀la ni máa lọ́nú ẹ̀mí o.
Pàtó ti gorí òkè tó wá ní ẹ̀mí gòkè àdèmú rẹ̀ tẹ́tẹ́, ẹ máa wúyẹ, fọkàn yín balẹ̀, fọkàn yín balẹ̀, ẹ máa tíráàsì ẹ̀ bẹ́ẹ̀ṣìtì ránṣẹ́ wà nínú báàgì ẹ̀ ń bẹ̀ yẹn. Ó yẹ tí wọ́n pillowcase dání. Kì í ṣe ti Ọlọ́run kan ló mú lọ. Òun fúnra ẹ̀ ti pinnu pé tó máa dé ṣọ́ọ̀ṣì, ó máa nara wọn mọ́lẹ̀. Táwọn àtẹ̀fẹ́ ṣe dáadáa fún un, kó yẹ kó lè ṣe ni pé kó tó ń tó ọ̀rẹ́ wa kò tí ì sáyé bí àdìde. Ó ti ṣe bẹ́ẹ̀ fún yàn rí. Tí mi ò sí ilé kọ́ńtẹ́ kí n tó dé ọ́nà sọ pé wọ́n ti pè mí pé lágbáyà wá gorí òkè mú tó Olúwa ṣeun. Gbà mú dẹ̀ ní báwo la ṣe wá ṣe, àwọn onímọ̀ tẹ̀ ti di ẹrù ẹ̀dá ni wọ́n ní ẹ̀ kò sí nǹkan tó jọ. Kò sí nǹkan tó jọ. It is not possible. Ìrìn àjò ẹ̀mí kọ́ yẹn. Ìrìn àjò ẹ̀mí kọ́ yẹn. Ìrìn àjò ẹ̀mí nǹkan tó máa ń tó ta máa ń mú èèyàn lọ nígbà tí a ò fọkàn sí ni. Tó bá yẹ ti lò fún gbàtà fẹ́ lò tán, kódà ẹlẹ́mìí lè lọ sínú ẹ̀mí fún ọjọ́ 7 kó má sọ nǹkan kan.
Ó ṣe é ṣe bẹ́ẹ̀.
Kó má give message.
Kó má sọ ìran kankan.
Kó má sọ ìran kankan. Yes, kí ni òdẹ̀sùn pé kí n ṣe mi Ọlọ́run ló lò. Àdínrere irú ẹ̀rí tẹ́lẹ̀mí lọ fọ́jọ́ 7, nígbà tó di ẹ̀ẹ́sà ẹlẹ́mìí yóò máa sọ̀rọ̀ àdẹ̀dẹ́bẹ̀ agbàdúrà fún wa pé yes, ó wà nínú ẹ̀mí lóòótọ́, àrí àmì pé inú ẹ̀mí ló wà. So tó wà ti wà nínú ẹ̀mí, kò sí problem. Nígbà tó di ọjọ́ keje, ó kàn dẹ́kun lápọ̀, ó kàn wà bẹ́ẹ̀ ni, ó dẹ̀ mí, kò dẹ̀ jẹ, kò dẹ̀ mú. Nígbà tó wá di ọjọ́ keje, nígbà tó máa fi dín nǹkan bí ọwọ́ aago 7 àárọ̀ lẹ́yìn ọjọ́ keje yẹn, ó yẹ ṣe bẹ̀rẹ̀ sí ń kọrin nìyẹn. Ó kọrin yẹn títí títí títí, ó sì ń kọ àwọn oríṣiríṣi orin ẹ̀mí. Ó kọrin yẹn títí wọ aago bíi 9, bó yẹ ṣe bẹ̀rẹ̀ ṣe báyìí lè Olúwa àwọn ogun wí. Ìbá àti ìjọ tí mo sọ akọ message higher institution, ó fẹ́ kún. Ọ̀rọ̀ mọ̀ sí nǹkan báyìí, ọ̀rọ̀ mọ̀ sí ọjọ́ báyìí, ọ̀rọ̀ mọ̀ sí ọdún báyìí. Èyí tó jẹ́ personally fún àwọn èèyàn, èyí tó jẹ́ sí ìjọ, kódà àárẹ̀ tó sọ sí àdúgbò tó yẹ kó tẹ̀ fẹ́ di wàhálà sí wa lọ́rùn. Ṣùgbọ́n ìgbẹ̀yìngbẹ̀yìn wọ́n kó ọ̀rọ̀ wọn jẹ, pé wọ́n àwọn ríran sáwọn. Ṣùgbọ́n ìgbẹ̀yìngbẹ̀yìn ọ̀rọ̀ yẹn wá sí ìmúṣẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. After ó lè jíṣẹ́ yẹn for another 3 hours, tó dẹ̀ ń jíṣẹ́ yẹn, tó dẹ̀ táwọn èèyàn wá ń kọ message tó ń kọ́ ilẹ̀, tó ń kọ́ ilẹ̀, tó ń kọ́.
Kò dẹ̀ sọ láti bí ọjọ́ kìíní, ọjọ́ kejì títí di ọjọ́ keje.
Ó yẹ ṣe Parí message yẹn, ó yẹ kàn mo rántí pé dáadáa lọ́dọ̀ wọn pé gbà mo bá tẹ ẹ bá Jọ́dá, fọkàn ẹrù mi balẹ̀, ìwọ tó ti ṣẹ́gun ikú, mú mi gùn lẹ́kẹ́ náà jẹ́. Bóyá ṣe kọrin yẹn tán, ó dẹ̀ túra.
Kò ní ṣe pé àṣà apá màálù ayẹyẹ ṣèṣòru adáṣọ.
Àwa aláṣẹṣẹ wa ń wá ọ̀gẹ̀dẹ̀ àtomi náà sọ yẹn ló bá ọmọ àti ẹmu àtúlára ẹni tó mú un lọ, ó ti release ẹ. Gbogbo yẹn yòókù yẹn, ceremony ni.
Gbogbo ìtókù yẹn ceremony ni.
Ceremony ni.
Ah, bàbá wa, ní àwọn ìjọ kan nísìnyí máa ń sọ wípé nínú ìjọ tàwọn o, àwọn ògbà kẹlẹ́mìí kó lè jọjọ 3 lọ. Nínú ìjọ tàwọn o, orí òkè ẹ̀mí, àwọn ògbà kó lè jọjọ kan lọ. Nínú ìjọ tàwọn o, àwọn onímọ̀ sọ pé àwọn gbà 41 days. Bàbá, kí ni ojú ìwòye sírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ nígbà tó jẹ́ pé ẹlẹ́mìí tó wọ tó gorí òkè ẹ̀mí yìí, ẹ̀mí ló mú lọ, ẹ̀mí ló mú gbà tó máa tú sílẹ̀? Kí ni ojú ìwòye sírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lórí àwọn ẹ̀yà ìjọ kan sọ wípé àwọn gbà ó kó ẹlẹ́mìí àwọn lọ ọjọ́ 3 lọ o, ọjọ́ 7 lọ o? Kí ni ojú ìwòye sírú àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀?
Mo ti sọ lẹ́ẹ̀kan pé kì í ṣe ohun tá à ń determine. Kì í ṣe ohun tá à ń determine. At the same time, àwọn ohun tá à ń rí nísìnyí tó ń di pé ọlọ́jọ́ 40 ọjọ́, oní ọjọ́ 191, ọlọ́jọ́ kan, síbẹ̀síbẹ̀ ó ṣàjèjì sí èèyàn, torí pé ṣàfẹ́sọ pé àwọn yẹn, ṣàfẹ́sọ pé wọ́n lágbára ju Jésù Olùgbàlà lọ ni. The longest period tí Jésù lò nínú ìsera tiẹ̀ tó jẹ́ pé ní 40 days. I don't want to judge anybody, ṣùgbọ́n ó ń kọyàn lóminú pé ṣé lóòótọ́ náà ẹ̀mí náà ló sustain wọn débẹ̀? Ṣùgbọ́n àwọn nǹkan yẹn, gbogbo ohun tó pamọ́ lójú ènìyàn, kedere ní lójú Ọlọ́run.
kedere
Àwọn ibì kan sọ ní ká má da ẹnikẹ́ni lẹ́jọ́.
Ìjọ. Kí ni ọ̀rọ̀ àmọ̀ràn yín sí gbogbo ìjọ Séráfù lápapọ̀ lórí ọ̀rọ̀ yìí?
Àmọ̀ràn mi náà mo ti sọ lẹ́ẹ̀kan wípé ìbá dára, ìbá dùn kí a fi àyè sílẹ̀ fún ìdánilẹ́kọ̀ọ́ tó péye, pàápàá nírú àkókò yìí, torí pé kó tó di pé àwọn tí Ọlọ́run fún lórí ọ̀fẹ́, pàápàá jùlọ àwa yìí lọ tọ́ ìmọ̀ nípa ìmọ̀ ẹ̀mí yìí dáadáa, kó tó di pé wọ́n kọjá lọ, kí wọ́n tètè fi ìdí ẹ̀kọ́ tó péye múlẹ̀. Tí àwọn ọjọ́ tó pé àwọn ògbà kẹlẹ́mi lọ, àwọn ògbà kẹlẹ́mi kankan, kò sí ìjọ kébàsọ tí ó gbàgbọ́ pé Ẹ̀mí wà.
ẹ̀mí wà.
Ṣùgbọ́n gbà tí pálapàla wọ̀ ọ́, tí pálapàla wọ̀ ọ́, òun ló kọ́kọ́ gbọ́n sọ pé ẹ jẹ́ ká fi léyìí ti sẹ́gbẹ́ kan. Èkejì, ẹni tó bá mọ̀nà ló máa ń tọ̀. Bí ènìyàn bá jẹ́ ẹni tá fún ní ìmọ̀ ẹ̀mí, ìdánimọ̀ ẹ̀mí, tí ó bá gba ẹlẹ́mìí láyè nínú ìjọ, àtòun àtijọ́ àti wọn á ṣì wọ́n lọ́nà.
Ǹjẹ́ ó ṣeéṣe kí èèyàn wà gẹ́gẹ́ bí olóòjẹ́ kó má ní ẹ̀mí ìdánimọ̀ àti ẹ̀mí?
Ẹ ṣe. Kì í ṣe gbogbo olórí ìjọ ló ní ẹ̀mí ìdánimọ̀ ẹ̀mí. Kì í ṣe gbogbo olórí ìjọ ló ní ẹ̀mí ìdánimọ̀ ẹ̀mí. Ẹ báyìí ká gbà wípé bí ó sọ fún wa pé afáwọn kan ní àwọn kan ní àpọ́stélì, àwọn kan wòlíì, àwọn kan ajíhìnrere, àwọn kan olùṣọ́ àgùntàn, àwọn kan olùkọ́ni. Tí ẹni tí ó jẹ́ olùdarí bá mọ̀ pé òun ní àìlera ní apá ìtọ́ni ti ẹ̀mí, tí kò dẹ̀ ní ẹni tó lè fọkàn tẹ̀ nípa apá abẹ yẹn, mo gbà wọ́n lámọ̀ràn kó má fi àyè gbà. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n á ti kó ìjọ ṣìnà tàbí kó ti fi ba nǹkan jẹ́ kó tó mọ ohun tó ń ṣẹlẹ̀. Ìyẹn ni mi ṣe dá àwọn kan lọ́sọ pé àwọn ò. So ó dẹ̀ tí wọ́n sọ pé kì í ṣe part of ministry ẹ̀ nìyẹn. So nǹkan tí ò bá dẹ̀ lè control,
kò gbọ́dọ̀ gbà láyè.
Kò gbọ́dọ̀ gbà láyè. Kó má bàa sọ ìdàkudà mọ́ lọ́wọ́. Gbogbo nǹkan tá a lè ń ṣe yìí ló gba ọgbọ́n. Ló gba ọgbọ́n Ọlọ́run, ọgbọ́n Ọlọ́run. Ibi Jésù náà sọ fún ọ ní ìbùkún fún ọmọdé náà tó fi ọgbọ́n ṣe iṣẹ́. Kì í ṣe àwọn oore ọ̀fẹ́ ta ní, kì í ṣe ohun tí ọkọ̀ fi ń ṣe gàràgàrà láì fi ọgbọ́n Ọlọ́run sí.
So ìyẹn ni mo ti máa ń dẹ́gbà àwọn bàbá alámọ̀ràn lóṣìṣẹ́ àtàwọn ìyá wa tó já ṣáájú wa pé ká gbìyànjú ká jẹ́ kí ìlanilọ́yẹ̀ kó péye. Nígbà tá a gbà nígbà kan rí ẹ̀rí ìpàdé wòlíì, ìpàdé ẹlẹ́mìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lè pàdé ó gbilẹ̀ nínú ìjọ, ó jẹ́ ìkànnì pàdé tá a kì í fi ṣeré. Ṣùgbọ́n lónìí ó ti di nǹkan tẹ́ pé anybody kọ́ lè jẹ́ kó kàn dìde. Even gbà mí gan, ẹ̀mí tó ń sọ̀rọ̀ gan, a ò tẹ̀ ṣèwádìí ká mọ̀ ẹ̀mí wo ni.
Irú ẹ̀mí wo ló jẹ́?
Irú ẹ̀mí wo ló jẹ́ láti mọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nípa ẹ̀mí Ọlọ́run ló gbé èèyàn wọ̀, èkíní fún ẹni tí ó lọ nínú ẹ̀mí, kò ní jẹ, kò ní mu. Kódà ẹlẹ́mìí ń wẹ̀, ẹlẹ́mìí ń fọnu, ojú mama Captain Abiodun Emmanuel. Olótù, ọ̀rọ̀ tó wà, ọ̀rọ̀ pọ̀ ń bẹ yẹn, kì í ṣọ̀rọ̀ ètò orí ètò kan.
Bàbá wa, ẹ jẹ́ ká ṣàyàbá kékeré kan. Àwọn bàbá àwọn ọ̀dọ́ wa kan tí wọ́n tọwọ́ bọ ìwà ìbàjẹ́, tó ń tọwọ́ bọ ìwà ìbàjẹ́, bàbá mú wọn dídí dọ́dọ̀ àwọn àgbààgbà, wọ́n ní àwọn gba ìwé lọ́dọ̀ àwọn bàbá wọn ni. Irú ìwé tẹ́ ẹ lọ́nà ẹ lò yìí, ibo lẹ ti rí? Ọ bàbá wọn làwọn ti rí. Kí ni ojú ìwòye sí àwọn bàbá Irú ìwé ètò?
Irú ìwé wo ni certificate àbí ìwé tó ń fi ṣiṣẹ́? Ok.
Kí ni ojú ìwòye yín sí àwọn bàbá tó ń gbé ìwé ètò lọ́wọ́lọ́wọ́ nínú ìjọ Kérúbù àti Séráfù? Kí ni ojú ìwòye yín sí bàbá wa?
Well, èsì mi máa pé sọ́nà méjì. Ẹ̀ tábà àwọn kan wà jẹ́ pé a fún lórí ọ̀fẹ́. Wọ́n sọ lẹ́ẹ̀kan, wọn nígbà míì ẹ̀mí wà jẹ́ pé a lè mú lọ nínú èdìdì nínú ìrìn àjò ẹ̀mí, ká lè fi àwọn àṣẹ kan lé lọ́wọ́. Now, àwa dẹ̀ fi lé lọ́mọ ta fi lé lọ́wọ́ tí a bá fún ní orí ọ̀fẹ́ pé kó transfer ẹ̀, tó dẹ̀ rí wípé ẹni tó ń fẹ́ transfer ẹ̀ fún ó kọ́ ẹ̀kọ́ yẹn dáadáa, yes, ó wà transferable. A dẹ̀ fún àwọn ilé nídìí mi jẹ́ pé kò wà transferable. Kò wà transferable ní àwọn àkọsílẹ̀ mi sọ̀rọ̀ tó jẹ́ ti Ọlọ́run o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ náà wà náà bàbá tá à ń sọ yìí náà jẹ́ pé nǹkan tó àkọọ́lẹ̀ yìí, ẹ lọ yẹ àkọọ́lẹ̀ yẹn ò, ṣé ẹ̀mí Ọlọ́run ló fún un lákọọ́lẹ̀ yẹn?
Ṣẹ́mi Ọlọ́run ló fún wọn lákọọ́lẹ̀ yẹn?
Torí nísìnyí àti tí ìránṣẹ́ Ọlọ́run ti máa ń padà pé ṣé yìí ní ètò báyìí, àìfẹ́ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ kí n kọ́.
Mo máa dẹ̀ kọ́ wa lè ṣe photocopy.
Á dẹ̀ ṣe photocopy, oúnjẹ kọ́ la fi fún, òun kọ́ la fi fún. Ògo ni f'Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Fún àpẹẹrẹ, mo mọ màmá mi ní Olúwa kan jẹ́ pé àṣẹ tó fi fún jù nínú iṣẹ́ ìránṣẹ́ ó ní nǹkan ṣe pẹ̀lú aláboyún, àwọn ojú Olúwa. Ẹ̀yìn aláboyún lóyún, ó fẹ́ máa níṣòro ọmọ bíbí, nǹkan kan, ẹ̀ bá dọ́dọ̀ ẹ̀ pẹ̀lú omi àdúrà àti aago ló máa fi ń fúnyàn lómi, kì í ṣe kọ́ọ̀pù. Tó bá ti gbó omi aago yẹn, bá dẹ̀ ti ka ọ̀rọ̀ Ọlọ́run sí, bí àpàṣegbè lóhùn lọ́wọ́ nìyẹn, bá dẹ̀ fún, á dẹ̀ fún aláboyún yẹn mú, tàbí ẹni tí ó wojú Olúwa. Ṣùgbọ́n mo kọ́kọ́ mọ̀ wọ́n ní pé tí ẹ bá ti dé ọ̀dọ̀ ẹ̀, bá pé lórí ọ̀rọ̀ à ń wojú, à ń bímọ, àbí ọmọ mi ń yọwọ́, àbí mò ń bímọ ń ṣaláìsí, kọ́ mo ò dúró. Àtàbádọ́dọ̀ màmá mi tí mò ń sọ̀rọ̀ yẹn nígbà ayé wọn, ibi tó máa ibi tí ẹ ti dópin ìrìn àjò.
Ọlọ́run fi fún wọn, Ọlọ́run fi rán wọn.
Ọlọ́run fi fún wọn. Nígbà tó wá dé stage kan, àgbà ń dé sí màmá, màmá ò lólùbà ṣiṣẹ́ mọ́. Ẹnìkan wá jọ kan sọ pé wẹ́n tó máa bá wa máa ṣiṣẹ́ ní Ṣílò yìí, nǹkan tó ń pè ní Ṣílò lé ní ìsìn òwúrọ̀ làwa ń pè oní ìsìn òwúrọ̀, ìsìn òwúrọ̀. Ìgbà yẹn kẹrì mí dẹ̀ ní àwọn ìdíwọ́ díẹ̀ díẹ̀ kan, so ọwọ́ mi dilẹ̀. Mo volunteer pé wá sí mi tí ìníbi iṣẹ́ tí mò ń lọ, màmá àmọ́ bá yín conduct ẹ̀. Tí ọjọ́ Friday yẹn làwọn aláboyún àti àwọn àwùjọ Olúwa máa ń sábà wá. Ìyẹn gan ló jẹ́ tí ọjọ́ àwọn ìsìn òwúrọ̀ yẹn everyday ní nígbà inú ìjọba. Ṣùgbọ́n ọjọ́ Friday ní tàwọn aláboyún tó wá ti bẹ̀rẹ̀ sí ní 9 láàárọ̀, ó di 12, then 3 ní gbogbo àwọn aláboyún àwùjọ Olúwa máa lọ wẹ̀.
Tó bá wẹ̀ tán, gbogbo nǹkan tá à ń ṣe sí, a máa kà sómi náà, omi ni.
Omi ni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ ní ọjọ́ tàná.
A máa ka ọ̀rọ̀ Ọlọ́run sí. Wọ́n yẹ tí wàá mú, tó bá ti wá wẹ̀ ẹ̀wẹ̀ yẹn tán, wọ́n á fi ago fún wọn ní omi mu. Then àwọn tó bá, àwọn kan àti wọn ti díò fún òróró láti mu òróró, pure olive oil, àwọn alámú ìyẹn lọ́dọ̀ màmá lókè. Nígbà tó di ọjọ́ kan, àwọn bàbá pè mí pé wo wá lágbà, àsìkò táwọn bá ń rẹjú, àwọn máa ń jí àwọn gbà mí, ó dà pé ìwọ ló kó wọn máa fún wọn ní omi yẹn, máa fún wọn lóróró yìí tó bá dà sí wọn máa ọjà kò burú, wọn máa gbé òróró lé mi lọ́wọ́, èmi dẹ́ gbà ní ikú wọn bó ṣe ṣe òróró mi, àwọn gbé òróró lé mi lọ́wọ́. Nígbà tí òróró wa ń tán lọ, iṣẹ́ ìyanu náà ń ṣe. Mo kọ́kọ́ rí ara mi kẹ́ni pé a ṣé mélòó ni mo mọ̀ tí mi bá máa gbàdúrà fáwọn aláboyún àti ẹ̀tọ́ ìbí òṣèlú ìjọ kan lè sọ pé ẹ òun wojú láti bí oṣù, láti bí ọdún 8 mo ti máa rí nǹkan kan. Màmá ẹnì kan tó dé, ẹ máa lọ gbàdúrà fún wọn. Ìbílẹ̀ ìwò pé ní now wà tó dé stage kan, òróró yẹn wá ń tán lọ. Màmá, òróró tẹ́ gbé fún mi ti ń tán o. Lẹ́ẹ̀kan lérò ọkàn wípé wọ́n á yẹ tún gbé Ah, ó ti ń tán, wàá ṣe mí nìyẹn.
ìmí fún yín.
Ah, báwo mo fẹ́ ṣe mí? Ó yá tí màmá yóò fẹ́ kí iṣẹ́ ìyanu, ó yá tí fẹ́ kí iṣẹ́ ìyanu ṣẹlẹ̀ mọ́. So màmá ni wàá ṣe mí nìyẹn. Tó bá ti ìjọba lọ sí òyìnbó lọ ra àwọn, lọ sí òyìnbó bí kò láti máa lọ ra àwọn òróró yẹn, wọ́n ra tọ́ka sáàmù báyìí, tọ́ka sáàmù báyìí, tọ́ka sáàmù báyìí, ní wákàtí báyìí kò ká sáàmù báyìí, ní wákàtí báyìí kò ká sáàmù báyìí, kò lè ká sáàmù báyìí, kò lè porúkọ mímọ́ báyìí sí, orúkọ Olúwa báyìí sí nǹkan. Ẹ sà, ẹ sì mọ̀, èmi rò pé ilẹ̀ máa ṣe yẹn tẹ máa gbé fáwọn káà máa lò, ìwọ náà ni kò lọ ṣe. Ẹ sì mà ṣé kò jù yẹn lọ́nà lọ? Kí ló tún kù? Kò jù bẹ́ẹ̀ lọ. Now wọ́n á fẹsẹ̀ ń ṣe, wọ́n á gbé iṣẹ́ ìyanu tún tẹ̀síwájú sí ẹ pé títí di èní mi ò ní nǹkan mi ìwádìí àwọn nǹkan yẹn ni mo so ìyẹn sì àfilé mi lọ́wọ́. Mi ò mọ bó ṣe dọ́wọ́ màmá.
Ṣùgbọ́n àfilé ẹ̀yìn lọ́wọ́ ni.
Àfilé mi lọ́wọ́ ni. So ó wà transferable. Ó dẹ̀ máa wà effective as long as wọ́n ṣe fi lé wa lọ́wọ́ la ṣe ń ṣe. Then àwọn tó fi léèyàn lọ́wọ́ what to do depend. Irú àwọn kọ̀mítà, irú tó fa question yẹn pé irú àwọn tó ń sọ pé àwọn bàbá ló gbélé wa lọ́wọ́, tó bá yẹ pé ìwé jákujàku kan la bá lọ́wọ́ wọn, nǹkan tí bàbá náà gbà àbí tó lọ kọ́ bì kan ló gbélé ọmọ lọ́wọ́.
ọmọ
Torí àti àwọn wòlíì tí wọ́n jókòó pẹ̀lú àtọ́ bá láàfáà aṣọ rẹ̀ ẹ pé ẹjọ́ tó bá jẹ́ nǹkan báyìí, kí lẹ máa ń ṣe fún wọn? Tọ́ àwọn pẹ̀lú àwọn aláàfáà àtàwọn babaláwo jọ ń dá note, tọ́jọ́ exchange note lára ara wọn. So tó bá yẹn náà ni tó bá bá lọ́wọ́ ọmọ kan tó ní nǹkan tó bá bá wọn gbó wọn lọ́wọ́ nìyẹn, wọn jẹ̀bi, ó lè jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Bíbélì sọ pé a ó mọ̀ òtítọ́, òtítọ́ yóò sọ wá di òmìnira.
Bàbá wa, irú ẹni tí a bá fi nǹkan lé lọ́wọ́, tí a wá fi gbé lọ́wọ́, irú ohun àmúyẹ wo la gbọ́dọ̀ rí nínú ọmọ tí a fẹ́ gbélé lọ́wọ́ ká tó lè gbélé lọ́wọ́?
A gbọ́dọ̀ ní ìgbàgbọ́ tó dájú nínú ẹ̀ pé yóò jẹ́ olóòótọ́, kò sì ní ṣìlò. A gbọ́dọ̀ ní ìdánilójú. Pé àwọn bàbá wa, ẹ̀rí pé wọ́n gbà tó ń sọ̀yọ́ ni ẹ̀rí agbára bàbá wa láyé ìjọ́ nípa ti ìbílẹ̀ òṣìṣẹ́ pọ̀ mọ́. Ẹ̀rù ń ba àwọn bàbá wa yẹn, wọn ọ̀pọ̀lọpọ̀ kan náà fi lélẹ̀ mọ́ nítorí pé wọ́n ń wo ìṣesí àwọn ọmọ ọ̀sìn bọ́ ti ń ṣe. Àwọn bàbá nígbà tí wọ́n jẹ́ ní tó ní síra, wọ́n ní fira àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yẹn pé wọ́n ní síra pé wọn kì í hùwà jáujáu, wọ́n máa ń kóra ní ìjánu sí, wọn wà easily provoked àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yorùbá sọ pé ìmàdò ìbá ṣe bí ẹlẹ́dẹ̀ abàlújẹ́. Tápẹ́rù àwọn bá bàbá ṣe ní nǹkan, ọ̀pọ̀lọpọ̀ nǹkan àṣírí ní agbára, ìbáṣe tìbílẹ̀, ìbáṣe ti Ọlọ́run, tó dẹ̀ exercise ẹ̀, tó bá gbérò ẹ̀ láwọn ọmọ tìsín lọ́wọ́, wọn àbàyé jẹ́, àbàyé jẹ́.
Kó ràn kó túbọ̀ ràn wá lọ́wọ́. Bàbá wa, kẹ́ tó máa lọ, bí ilé ayé ṣe lónìí, bí ìrìnàjò ìgbàgbọ́ ṣe lónìí, bí ìjọ Kérúbù àti Séráfù ló ṣe lónìí, kí ni ọ̀nà àbáyọ sí ojú ọ̀nà ìpè ní ṣókí?
Sójú ọ̀nà
ìpè nítòótọ́.
Ọ̀nà àbáyọ náà ni wípé ẹ jẹ́ kí èkíní ìdánilẹ́kọ̀ọ́ ìmọ̀ máa tẹnu mọ́ kó pọ̀ in all aspects, pàápàá lórí nǹkan tá à ń pè ní ìpè.
Kí a lè jẹ́ kí ìlanilọ́yẹ̀ kó wà. Èkejì ni wípé bó tilẹ̀ pé òfin orílẹ̀-èdè wa ó fàyè gbà pé kíyàn ṣe bó ṣe wù wọ́n, wọ́n pè ní freedom of worship and association. Ẹnìkan lè dé sí kó ní tòun ẹ̀kejì ìjọ Christian tòun kì í ṣe alágbélébùú.
Ẹlẹ́yẹ ni.
Ẹlẹ́yẹ ni. Bí wèrè bọ́ ráyè lọ́jà tó bá sọ̀rọ̀, ààrẹ ló máa sọ pé it's talking sense. Òfin Nàìjíríà ò jẹ́ sọ fún yàn pé nǹkan tó mú wá yẹn kó lòdì sófin. Go ahead ni. Ṣùgbọ́n ní to defend our own church, a gbọ́dọ̀ rí dájú pé a làkàkà láti rí i pé ìṣọ̀kan ẹ̀mí yìí ká papọ̀. Jẹ́ ìṣọ̀kan ẹ̀mí yìí ò bá dúró dára, a ò lè ráyè sọ fún ẹni tí ò bá wá ṣe, tí ò sí lára wa, ká sọ pé nǹkan tó ń ṣe ò dára tó. Ìṣọ̀kan ẹ̀mí ṣe pàtàkì, ẹ̀kọ́ ṣe pàtàkì. Then àwọn tó ń bọ̀ lọ́nà, ká má fara pamọ́ fún wọn ní àti jẹ́ kí wọ́n mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ náà ò fẹ́ sọnù, ṣùgbọ́n torí wọn ò réèyàn sọ fún wọn wípé ewé ni ẹwẹ́ ni. Yorùbá tẹ̀sán pé tá a bá jáwé lọ́wọ́ ọ̀tún, tá a jẹ́ àfẹwọ́sọ̀kà wá fi hàn ọmọdé pé wò ewé ni. So kò ní jẹ́ nǹkan tí àkọ́kọ́ máa sọ pé kájọ owó kájọ yọ̀, ṣùgbọ́n tẹ́ pé a ó jẹ́ kí àwọn èèyàn àwọn kan mọ.
Yọ̀.
Then lónìí, kì í ṣe gbogbo ẹni tí wọ́n ti dákúnlẹ̀ tá a dáwọ́lé lórí ni wòlíì. Gbogbo èèyàn kì í ṣe túmọ̀ sí pé tó pé èèyàn ti bẹ̀rẹ̀ sí ń fèdè fọ̀, èèyàn ti ń ríran, èèyàn ti ń sọ tẹ́lẹ̀, ó ti di wòlíì. Ìpè wòlíì dúró gedegbe lọ́tọ̀. In fact, ní gbogbo oyè tá à ń jẹ nínú ìjọ, wòlíì nìyẹn pé a kì í tètè kúkú bù, ó máa ní àwọn ẹ̀rí tó máa ti àwọn bàbá wa nígbà tí wọn tó máa tí revelation bá jáde pé ẹni yìí wòlíì Olúwa ni, wọn á nó tiẹ̀, wọn á kọ àwọn tó máa retí ẹ̀rí ń bò mí. Ó ìgbà tí ẹ̀rí bá pé, ìgbà míì wọ́n sọ pé ẹ̀rí yẹn máa pé méje tó máa ti ọ̀tọ̀ọ̀tọ̀ wá, èyí ṣojú kan kì í gbẹ́ tó pé wòlíì lágbájá salvation lé ní pé ìránṣẹ́ mi yìí wòlíì ni.
Tó wá lè di Sunday tó ń bọ̀.
Ó tún di ẹjọ́ kan tó ní mò ń tẹnu mọ́ wòlíì ni, wòlíì ni. Rárá, ó ti sọ, wọ́n á tún máa retí pé kódà wọ́n máa retí iṣẹ́ láti òkèèrè wá.
Láti confirm ẹgbẹ́ ni yóò wòlíì ni.
Láti confirm Kódà mo ní ayé ẹ̀rí kan jẹ́ pé ọmọ wa kan, message ń jáde, wòlíì ni, wòlíì ni. Ah, kò ríran, kò sọ tẹ́lẹ̀, kò gbọ̀n, ẹ̀mí ò lórí, nǹkan kan ò ṣe, kò sọ fún mi kóun lálàá rí. Wọ́n dẹ̀ ń tẹ́lẹ̀ pé wòlíì èmi Olúwa ni, wòlíì èmi Olúwa ni. Ó wá di ọdún kan, a wà ní orí àjọ̀dún májẹ̀mú tá a máa ń ṣe, àjọ̀dún májẹ̀mú tá a máa ń ṣe náà wà ní àgbàlagbà kan wá wá sí orí òkè àjọ̀dún yẹn. Ọjọ́ 7 la fi ń ṣe gbogbo ìjọ wa.
Ìyẹn gbogbo ìjọ Progressive nílé lóko àtìlẹ́yìn òde.
Nígbà tá a wà wà bí bá ń ṣe dé tó gbàdúrà tó ti ń lọ, ló bá padà ló bá ní, à ẹ gbọ́ o, Olúwa sọ wípé o àyànfẹ́ kan wà tóun ti ń sọ pé wòlíì òun Olúwa ni tipẹ́, tó dẹ̀ fẹ́ kan ti yà sọ́tọ̀ fún òun tipẹ́tipẹ́. Kán tó sọ̀kalẹ̀ májẹ̀mú ọdún yìí, wọ́n gbọ́dọ̀ ta òróró lé lórí. Bó tẹ̀ pé ní gbogbo àìlóòótọ́ ẹni ẹ̀ ti wà nínú iṣẹ́ ìránṣẹ́, ó ti ń hẹ́ẹ̀dì ìkànnà àwọn ẹ̀ka wa gẹ́gẹ́ bí just olùṣọ́ àgùntàn, a ò rí gẹ́gẹ́ bí wòlíì. Pé ṣùgbọ́n Olúwa sọ wípé tí wọ́n bá kọ̀ tán bá mú àṣẹ òun ṣẹ, àdé bàbá yẹn rí, ó kàn gbọ́ pé àwọn sáfù kan wà bí wọn lórí òkè kan bí kan ń ṣàjọ̀dún bẹ́ẹ̀ lọ́wọ́ ló wá Tí wọ́n bá wá ṣẹ̀ṣẹ̀, òun á farahàn gẹ́gẹ́ bí Olúwa.
Ní wọ́n darapọ̀ mọ́.
Àdèmọ́ tó lọ fẹ́ gbà farahàn bí Olúwa, tàbá tó bóyá máa fọwọ́ ra ìrìn lójú alẹ́ kó lọ yọ kókó. At the end of the day, wọ́n sọ pé mẹ́sẹ̀gì yẹn ti ń wá fún mi láti, ṣùgbọ́n kò ló yà lẹ́nu ni pé ọjọ́ tí a dá ẹni ẹ kúnlẹ̀, tá a dẹ̀ ṣe ìsìn ẹ̀ tàbí lórúkọ bàbá àti ti ọmọ àti ọmọ, àfi òróró yàn gẹ́gẹ́ bí wòlíì Olúwa. Ìkíní mo kọ́ ṣàkíyèsí pé àmọ́ ibi tí atẹ́gùn yẹn ti wá tó kọ́ ẹyẹ kò jọ bí ìgbà tí ìjì, kì í ṣe pé ìjì tó ń fẹ́ nǹkan sí ọ̀nà lójú, but we feel the presence of that then immediately ìmísí dẹ̀ balẹ̀. Ìmísí dẹ̀ balẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ìmísí dẹ̀ balẹ̀ pé kó tó kárẹ̀ tó wálẹ̀, ó fẹ́ lo almost one hour. Àwọn òkè ṣe nǹkan tó tó wà lára ilé láti jọ.
Ọlọ́run sọ̀rọ̀ rẹ̀ fi àmì hàn. Àwọn bàbá náà máa ń retí àmì nígbà tí wọn kan tó ṣe ohunkóhun. So káwọn náà nísìnyí, àwọn kan yẹn gbọ́dọ̀ jẹ́ nǹkan tá a gbọ́dọ̀ tẹ̀lé due process. Wọn pé kí wọ́n ní due process.
Process.
Due process, ká tẹ̀lé due process ní gbogbo ìjọ wa. Tó bá ṣeé ṣe, tí Ọlọ́run bá ràn wá lọ́wọ́, kí ọ̀rọ̀ ìpè wòlíì àtàwọn ìpè kan kó jẹ́ nǹkan tó wà universal. Kò jẹ́ pé wàá ṣe ń ṣe tiwa ní, báwọn kan ṣe ń ṣe tiwa ní. So kò ní lè sọ́nà àbáyọ àbí bí ìsásí fún àwọn alárìnkiri àti ìsáǹsà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú àti ojúrere rẹ̀ lórí wa tó fi pa á mọ́ ti àkókò yìí lórí ètò yìí lónìí. Orí òkè májẹ̀mú ní kókó ọ̀rọ̀ tí a gbé yẹ̀wò. Ọ̀rọ̀ sì pọ̀ nínú àmù, díẹ̀ la mú wá fún yín lọ́sẹ̀ yìí lórí gbogbo àwọn ètò tí a ti ṣe. Díẹ̀ la mú wá fún yín lọ́sẹ̀ yìí, ọ̀rọ̀ sì pọ̀ púpọ̀. Àkókò mìíràn tó wà tá ò tún wá sí ìlú ìpínlẹ̀ Èkó, tí a ó tún ṣe àbẹ̀wò sọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ lọ, nítorí pé ohun tá a bá lórí ọ̀fẹ́ láti kà nínú ìwé, ohun tí a bá lórí ọ̀fẹ́ láti gbọ́, àátọ̀ àwọn àgbà lọ tí wọ́n lè là wá lọ́yẹ̀. Ohun tí èèyàn bá mọ̀, ó ṣàgbàyàn, ṣùgbọ́n ohun tí èèyàn bá ti mọ̀ yóò máa tọ́nà ẹni. Àfi àfalágídí nìkan ni ò ní tẹ̀lé ọ̀rọ̀ àgbà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò tòní. A dúpẹ́ lọ́wọ́ yín, bàbá wa nínú Olúwa, ẹ̀tẹ̀ jẹ́ bàbá aládùúrà fún ìjọ Progressive International C&S Church Àgọ́ Ìtùnú Aládùúrà tó wà ní Alágbára ní Ìjẹ̀gùn ní Ìkọ̀tún ní ìpínlẹ̀ Èkó. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, bàbá wa, wípé àpè wá sórí ètò ẹ̀ sì jẹ́ wa.
Kristi ló lọ́pẹ́.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń wò wá nílé. Lórúkọ Jésù, Ọlọ́run alààyè yóò gbàdúrà fún yín, Olúwa yóò sì pa yín mọ́. Bàbá wa, táwọn èèyàn bá fẹ́ pè, nọ́mbà wo ni àwọn ènìyàn lè pè yín sí?
080
080 23 44 91 17, 08023449117 ní nọ́mbà tí ẹ lè pe bàbá wa tí wọ́n jẹ́ bàbá aládùúrà ìjọ Progressive International C&S Church Àgọ́ Ìtùnú Aládùúrà tó wà ní Alágbádá bus stop ní Ìjẹ̀gùn Road ní Ìkọ̀tún, Lagos State, sí bàbá wa nínú Olúwa, His Grace Most Reverend Dr.
23 44 91 17.
Stephen Adébọ̀wálé Oyèyẹmí Adéoyè JP. Àwọn ni àlejò wa lónìí tí Ọlọ́run lò láti là wá lọ́yẹ̀ lórí ètò Ohùn Àwọn Kérúbù lórí Facebook, lórí kókó ọ̀rọ̀ orí òkè májẹ̀mú. A ní àǹfààní láti máa wo àwọn videos tí a ti ṣe lórí péjì wa yìí. A ní àǹfààní láti máa wò wọ́n, ká máa fi wọ́n kẹ́kọ̀ọ́ láti gbà dé ìgbà, nítorí pé tá a wá sọ wípé orí Facebook ní àṣìlò àwọn ohun tí ò dára ti ń wá, iléeṣẹ́ wọn àwọn Kérúbù Concept kà sí pé káwa náà mú àwọn ohun tí yóò mú tí ó dára, tí ó ràn wá lọ́wọ́, tí ó gbé wa dìde nínú ẹ̀mí, ká mú wá sí orí ẹ̀rọ ojúkálé ojúkákó tí a mọ̀ sí Facebook fún wa láti máa lò. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, bàbá wa, lẹ́ẹ̀kan sí. Lórúkọ Jésù, Olúwa yóò pa ìjọ rẹ̀ mọ́. Kí ni ọ̀rọ̀ àmọ̀ràn yín fún gbogbo ìgbìmọ̀ bàbá ládùúrà lápapọ̀ kẹ́ tó máa lọ?
Ah, mo kéré púpọ̀ láàrin àwọn aládùúrà. Mo kéré láti gbà wọ́n lámọ̀ràn, ṣùgbọ́n ohun tí mo kàn wọ́n dájú tí mo lè sọ ni wípé kí Olúwa kí ó ràn wá lọ́wọ́. Àkókò yìí, àkókò àǹfààní ńlá ni fún wa, èyí tí ẹ pé tá a bá kọ̀ láti lo àǹfààní yẹn fún láti sún Séráfù síwájú, lórúkọ Jésù, àní jẹ̀bi.
Àmín.
We have every opportunity, everything at our disposal now to move C&S forward. And ohun tí a nílò ní ìfọwọ́sowọ́pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni Ọlọ́run fún wa ní àǹfààní ẹ̀, ṣùgbọ́n nítorí pé à ń sọ wípé báwa ṣe ń ṣe nínú ìjọ tiwa ní, báwa ṣe ń ṣe nínú ìjọ tiwa ní, ṣùgbọ́n ẹ má ká gbàgbé wípé Bíbélì sọ pé ká pa ìṣọ̀kan ẹ̀mí mọ́ ní ìdìpọ̀ àlàáfíà. There are some things we say by our own rules and regulation, about our own constitution. Ẹ ká wo constitution yẹn, ṣáwa la kọ́ bí wọ́n sọ kalẹ̀ látọ̀run? Tó wáyé pé nǹkan tá a fẹnu sí ni pé bá ṣe fẹ́ máa ṣe é sí ni kó lè dára, kí lè tí a ò pa èyí tí àwa àdámọ̀ tí wa tì, kí a embrace nǹkan tí gbogbo àtijọ́ fi ẹnu sí, kí a lè jọ move forward.
Ah, bàbá, kẹ́ tó máa lè gbàdúrà fún wa lórí ètò yìí àti gbogbo.
Olúwa Ọlọ́run ayérayé, A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun, àánú yín dúró láéláé fún oore ọ̀fẹ́ tẹ́ fi fún wa.
Mímọ́.
Kí ohunkóhun ẹnikẹ́ni kò lè rí gbà láì jẹ́ pé ó ti ọ̀dọ̀ ẹ̀yin Ọlọ́run wá. Bàbá olórí ọ̀fẹ́, gba ọpẹ́ wa, gba ìyìn wa.
Àmín. Àmín.
Fún ohùn, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Fún ìtọ́ni, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Fún ìkọ́ni látòkè wá, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Bàbá olórí ọ̀fẹ́ jùlọ, ìgbàgbọ́ wa ni wípé àwọn ohun tí ẹ fún wa ní àǹfààní láti gbọ́ yìí yóò ṣiṣẹ́ ìdáǹdè, ìràpadà àti àtúnṣe nínú ayé ọ̀pọ̀lọpọ̀. Ẹ̀mí wọn ó yá máa jọba lọ.
Àmín.
Ọlọ́run, máa jọba lọ.
Àmín.
Pàápàá nínú ìjọ wa, máa jọba lọ.
Àmín.
Ní orílẹ̀-èdè yìí, máa jọba lọ.
Àmín.
Jẹ́ kí ògo àti ọlá rẹ kó farahàn púpọ̀ púpọ̀.
Àmín.
Ká sì lè máa yàn ọ́ lógo.
Àmín.
Ní ti ohun àwọn Kérúbù Concert, ọ̀run kó ró yín ní agbára.
Àmín.
Agbára ìjìnlẹ̀ ọ̀run kó lọ́wọ́ kó gbé yín.
Àmín.
Kó lọ́wọ́ kó máa tọ́ yín sọ́nà.
Àmín.
Iṣẹ́ ìránṣẹ́ yìí kó di gbígbòòrò.
Àmín.
Ilẹ̀ rẹ̀ kó di ilẹ̀ ọlọ́run.
Àmín.
Agbègbè rẹ̀ kó di ńlá.
Àmín.
Gbogbo ọkàn tó ṣiṣẹ́ lábẹ́ rẹ̀, ẹ lọ ṣeré.
Àmín.
Ìmọ́lẹ̀ ọ̀run kó mọ́ sí i.
Àmín.
Nítorí orílẹ̀-èdè yìí, Olúwa, gbàdúrà fún orílẹ̀-èdè wa.
Àmín.
Olúwa, rán ìtura sí wa.
Àmín.
Rán àlàáfíà.
Àmín.
Jẹ́ kẹ́mí iyì rẹ̀ kó jọba.
Àmín.
Ká lè yìn ín lógo.
Àmín.
Gbọ́ ẹ̀bẹ̀ àti àdúrà wa.
Àmín.
Gbogbo ọkàn tó ń wò wá, ire lójú yín rí, ojú yín ò ní rí bí.
Àmín.
Ayọ̀ rí ó máa bá yín gbé.
Àmín.
Ju gbogbo rẹ̀ lọ, àtàwọn àtẹ̀yìn, kó lọ́wọ́ kó ṣe wálé ènìyàn rẹ̀, kó sì máa jẹ́ Ọlọ́run wa láti sìn lọ láé àti láéláé.
Àmín. Àmín. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fi fún wa láti wá sórí ètò yìí lónìí. Kò ní kó pọ̀ kó pẹ́, ṣókí báyìí náà lọ́bẹ̀ oge, àtúntún ń lọ nìyẹn. Ó tún dìgbà mìíràn táwọn tún pàdé lórí ètò Ohùn Àwọn Kérúbù yìí tí iléeṣẹ́ Ohùn Àwọn Kérúbù Concept tí ó ṣe onígbọ̀wọ́ fún. A dúpẹ́ lọ́wọ́ àwa ikọ̀ tí a jọ ṣètò lónìí. Ìfẹ́ Olúwa Olúṣọ̀nà ti wà nílùú Ṣàngó, òun náà ń wò wá kétékété. Tòun ti Ọbádìmú Ayọ̀mídé, òun wà lẹ́yìn lọ́hùn, òun wò gbogbo tí gbogbo ẹ̀ ṣe dúró déédéé sí. Evangelist Michael Adébọ̀wálé Adéoyè lórúkọ tèmi, ọmọ babaládùúrà ní kọ́tún bàbá ìjọ lórí rédíò. Ohun ẹni tí ń kígbe ní ìjọ ayé, ẹ̀tún ọ̀nà Olúwa ṣe. 08165537283 ní nọ́mbà tí ẹ ní àǹfààní láti pè mí sí ní gbogbo ìgbà. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti pè mí lónìí, tí ẹ mú àwọn àmọ̀ràn kan tàbí òmíràn wá. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ pè mí lálẹ́ àná. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ fi mẹ́sẹ̀jì ránṣẹ́ lórí WhatsApp. Ó fi hàn wípé ẹ̀ ń darapọ̀, ẹ̀ ń tẹ̀lé wa lórí program. Lórúkọ Jésù, Ọlọ́run á gbàdúrà fún yín. Ó sì fi hàn wípé àwọn ọ̀rọ̀ ohun tí à ń mú wá, ẹ̀ ń kẹ́kọ̀ọ́ púpọ̀ púpọ̀ nínú rẹ̀. Ẹ ṣé púpọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín. Títí ìgbà mìíràn tá a tún pàdé lórí ètò Ohùn Àwọn Kérúbù, ètò Ohùn Àwọn Kérúbù lórí rédíò ní gbogbo ọjọ́ Friday ní aago 4 sí aago 4:30. Gbogbo ọjọ́ Friday ní aago 4 sí aago 4:30 ní Sweet 107.1 FM, Sweet 107.1 FM ní ètò Ohùn Àwọn Kérúbù ní gbogbo ọjọ́ Friday ní aago 4 sí aago 4:30 ní orí rédíò ní Abẹ́òkúta. Títí ìgbà mìíràn tá a tún pàdé, kí àlàáfíà Ọlọ́run alààyè kó pa wá mọ́, kó sì ràn wá lọ́wọ́. Bàbá wa, dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé púpọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun olóòtú. Olúwa yóò máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ẹ máa tẹ̀síwájú.
Àmín. Àmín Jésù. Olúwa yóò pa wá mọ́, àánú rẹ̀ yóò wà pẹ̀lú wa, ojú rẹ̀ yóò sì wà pẹ̀lú wa títí a fi pàdé nígbà mìíràn lórí ètò yìí. Ní orúkọ Jésù Olùgbàlà, ẹ wà ní àlàáfíà.